Má bá ṣẹlẹ̀ lọ, ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata. Ọmọ jẹ́ bọ́ọ̀lù rẹ̀ ní náà má di mímọ́ tẹ̀ mọ́lẹ̀.
Igbó máa ń dé máa dé máa dé, ẹ̀yin lọmọ onígbó máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, according to the time ibi tí olúkálùkù wa bá wà lórí igun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáláyé. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí yín pé a kú ìsinmi òní, a kú kó lè dáa, a kú bí ojú ọjọ́ ṣe rí. Ilẹ̀ Yorùbá á gbè wá, ọ̀dàlẹ̀ nìkan ni ò ní gbè, àṣẹ Èdùmàrè. Mo kí yín lẹ́ẹ̀kan sí ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Tí a bá wọlé, olórí ilé là kọ́kọ́ ń kí. Mo kí ọ̀gá mi, Mr. Ọláyọmí Koiki Media. Mr. Ọláyọmí, mo kí yín sà, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè dá, ẹ ní ṣubú lójú ìjà o, àṣẹ Èdùà. Mo gbà ládùúrà, ìjà tí ẹ gbé dání, àtẹ̀yin àtọwọn ọmọ yín àtìyàwó yín, gbogbo Afẹ́nifẹ́re yín, wọn ò ní ṣubú ara o, wọn ò ní ṣubú ẹ̀mí. Ẹ ní fi aya ja ìjà yìí, ẹ ní fọmọ jà, àṣẹ Èdùmàrè. Mo wá tara bẹ́ẹ̀, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, ẹ káàbọ̀ sórí ètò. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá wa gbọ́ lé share button, ẹ jọ̀ọ́. Mo gbà ládùúrà, ọwọ́ tí ẹ fi ń tẹ̀, tí ẹ fi ń share, tẹ fi ń like, tẹ fi ń comment, ẹ ní fi gbọ́mọ sí. Lágbára àṣẹ Èdùà, gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, tẹ́ ń comment, tẹ́ ń share, mo ní ọwọ́ tẹ fi ń tẹ̀sẹ̀, mo ní ẹ ní fi gbọ́mọ sí. Ẹ jèrè àwọn ọmọ yín, ẹ ní ṣubú ara o, ẹ ní ṣubú ẹ̀mí. Mo gbà ládùúrà, nígbà tí orílẹ̀-èdè Yorùbá bá dúró, wọn ò ní wá èmi àtẹ̀yìn tì. Àjọ máa délẹ̀ lérí ni lágbára àṣẹ Èdùà. Bí ọ̀tá ti fẹ́, ó wù wọ́n kán fẹ́ kọ́kọ́, àjọ máa délẹ̀ lérí ni. Àṣẹ́gun. Mo wá tara bẹ́ẹ̀, mo kí bàbá wa Olóyè Ìgbòho Òòṣà, aṣíwájú ogun. Owó bàbá dámì, mo kí yín sà, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè dáa. Ẹ ní ṣubú ara o, ẹ ní ṣubú ẹ̀mí, ẹ máa kó wa délẹ̀ lérí. Aṣíwájú ogun, ẹ máa kó wa délẹ̀ lérí o, àṣẹ Èdùmàrè. Ọmọ yín ò ní bá lọ, aya yín ò ní bá lọ, gbogbo àwọn Afẹ́nifẹ́re yín wọn ò ní bá lọ. Lágbára àṣẹ Èdùà. Mo tara bẹ́ẹ̀, mo kí bàbá wa Emeritus Bàbá Bánjí Akíntóyè. Bàbá, mo kí yín sà, ẹ kúkú lè dá. Bàbá, kò ní sun yín o, kò ní rẹ̀ yín.
Ara eré lẹ fi máa kó wa délẹ̀ lérí. Ẹ̀yin àti ẹbí yín, ẹ ti ja ìjà yín, ja ìjà yín, ja ìjà yín dé stage kan débi pé ìyàwó yín fi ayé ńlẹ̀. Ó dẹ̀ ní ohùn tí ìyàwó yín fi kalẹ̀ gẹ́gẹ́ bá ṣe gbọ́ àsí bẹ́ẹ̀ gbọ́. Ó jẹ́ ohùn akin tí a gbọ́ gẹ́gẹ́ bá ṣe gbọ́ ni o. Ó jẹ́ ohùn akin tó jáde lẹ́nu ìyàwó yín wípé ẹ gbọ́dọ̀ kó àwọn ọmọ Yorùbá kúrò nínú wàhálà tí wọ́n wà yẹn. Bàbá, mo wá gbà ládùúrà sẹ́, arúgbó ara lẹ fi ń jà fún wa ń sìn. At the age of 90 years lẹ fi ń jà fún wa. Ọ̀dọ́ wà ń gbòòrò tó pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń wá bọ́ ṣe máa jápa, mi ì blame wọn. Ṣùgbọ́n ẹ̀yin láti ìgbà ọ̀dọ́ yín lẹ ti ń ja ìjà yín bọ̀. Lọ́jọ́ òkú ìyàwó yín, ó náà wọ́n history kan tí wọ́n ṣò tí mo rí, tẹ̀rù bà mí pé, ah, bàbá yìí ti gbìyànjú. Iṣẹ́ tí bàbá Awólọ́wọ̀ fi lé yín lọ́wọ́, ẹ yí òun padà. Ẹ̀yin nìkan ní gbogbo wọn, nínú gbogbo àwọn tó bá bàbá Awólọ́wọ̀ iṣẹ́, ẹ̀yin nìkan ni ò yí òun padà. Tí ẹ sọ wípé àfi tí ẹ bá rẹ́yìn Nàìjíríà. Mo dẹ̀ gbà ládùúrà, ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ iṣẹ́ ló máa parí ẹ̀, agbára àṣẹ Èdùà. Mo kí gómìnà Èkó Sanwó-Ikú, Sanwó-Ikú, ó lọ kó àwọn ọmọ títí ẹ sí Amẹ́ríkà, sọ́wọ́n ìlú tó dáa, àwọn ìlú tó dáa bọ̀. Nísìn ó ní kí àwa ọ̀dọ́, ó ní ká lọ máa darapọ̀ mọ́ Nàìjíríà Army. Jọ, àwọn ọmọ tí wọ́n lọ kó sí àwọn ìlú tó dáa, àwọn ìlú tó dáa yẹn, ó ṣe withdraw wọn wá, kó má tiẹ̀ nídìí pé wọ́n ń ṣe training fún wọn, kó kó wọn lọ sí Sambisa Forest, Sanwó ikú. So eléyìí tí ẹ ṣe, ìwọ̀nba ẹ̀mí àwa ọ̀dọ́ tẹ́ ti gbà kò tí tó, àbí? Sanwó ikú ní ẹnu, ó náyàláyà láti máa sọ fún wa wípé ká lọ máa darapọ̀ mọ́ Nàìjíríà Army. Nígbà tó jẹ́ wípé wọn ò réyàn darapọ̀ mọ́ Nàìjíríà Army mọ́, ọmọ Yorùbá ti gbọ́n, ẹ lè máa pa wá, ẹ lè máa tì wá sẹ́nu ikú. Ṣùgbọ́n ìwọ wá jáde síta, ò ń sọ wípé ká lọ máa darapọ̀ mọ́ Nàìjíríà Army. Àwọn ọmọ tiẹ̀, o ò ṣe kó wọn lọ Sambisa, kọ́ má tiẹ̀ ṣe training fún wọn. Àyífà wọn tiẹ̀ nídìí training, kò jẹ́ kán lọ fèsì Boko Haram ńbẹ̀. Ó dẹ̀ jẹ́ inú àwọn ẹ̀gàn tó wà nílẹ̀ Yorùbá tí àwọn Fúlàní ti ń dà wá láàmú, o ò ṣe kó wọn lọ́bẹ̀. Ó ṣe wá jẹ́ pé àwa ló ń tọ́ka sí. Àwọn alálẹ̀ àbí ẹ́ bẹ́ẹ̀ ni, àtiwọ́ àti àwọn ẹmẹ̀wá ẹ, ibi tá a dé yìí àti zero má ìdíwá o pẹ̀lú yín. Ohun tó bá máa dà ló máa dà o, torí pé ó ti ẹ̀kọ́ ti ń fojú mímu wọ́n sìn fún àwọn ọ̀dọ́ láti pé kẹjẹ́ kí orí tiwa náà, kẹjẹ́ kó rí wa pé this time around, ìpè ní tí wọ́n ti pè yìí, wọ́n bá ti ní ó yá, sí nǹkan tó yẹ ká dúró fún mọ́ o. Wọ́n Nàìjíríà kò ṣiṣẹ́ fún èmi àtiwọ́. Wọ́n Nàìjíríà kò ṣiṣẹ́ fún kíni, kò ṣiṣẹ́ fún ìwọ àtèmi. Wọ́n Nàìjíríà ṣiṣẹ́ fún, mo fẹ́ lè sọ pé ó ṣiṣẹ́ fún àwọn agbésùmọ̀bí tó ń gbé wá, tó ń kó wá láti Sierra Leone, Afghanistan, gbogbo ẹ̀, àwọn ló ń ṣiṣẹ́ fún o, because gbogbo wa la rí Owó tàbùà tàbùà tí wọ́n ń kó síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nínú igbó tí wọ́n fi ń ṣe falàfolò. Àwa tá dẹ̀ nílùú àdẹ̀rẹ̀ àwọn owó ààrẹ náà. Agídí pẹ̀lú agídí nìyàn míì fi àfọ́ọ̀dù oúnjẹ méjì léde. Ṣe bẹ́ẹ̀ gbogbo alágbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ lánàá? Mọ̀tọ́ mú lọ school, kó lọ bẹ̀rẹ̀ school. Ẹ̀wù iye oúnjẹ tán ni wọ́n ń kó fún wa láti school. Wọ́n kaṣọ fún school fún lọ́fẹ̀ẹ́, school ọ̀fẹ́, everything ọ̀fẹ́. Ohun tí Nàìjíríà ṣe tì láti 1960 tí ẹni ti gba òmìnira èké tẹgbà. Ẹ wo Traoré, fún ọjọ́ 2 péré, fún ọdún 2 péré, bọ̀bọ́ yẹn ó ṣe ohun tí ẹ ṣe tì láti 1960. Ojú òdẹ̀ tí ẹ tún ń lépa ẹ̀mí ẹ̀ kiri. Shame on you, shame on you, all Africa leader, shame on you. Bọ̀bọ́ yẹn ń kọ́ the best refinery now in Africa. Ẹ wo àwọn iṣẹ́ tí bọ̀bọ́ yẹn ti ṣe. Just two, kò ì pé 2 years náà ní nǹkan tá à ń sọ yìí o. Kò ì pé 2 years tó ìgbàjọba o. Ṣe rántí? Kò ì pé 2 years o. Ẹ wò nǹkan tí bọ̀bọ́ yẹn ti gbé ṣe. Ẹ wò nǹkan tó ti gbé ṣe, ohun tí ẹ rí ṣe láti 1960. Ẹ wá ṣetán, ẹ ní ká lọ máa darapọ̀ mọ́ Nàìjíríà Army so kí Fúlàní lè ráyè pa wá sí dáadáa, àbí? Ṣebí èròǹgbà yín nìyẹn? Ẹ tọra yín. Ẹ̀yin gan mọ̀ pé ó ti tán fún yín. Bẹ́ẹ̀ ni, àwọn alálẹ̀ ti padà lẹ́yìn yín. Ó ti ṣe kí ni? Ó ti tán fún yín. Bí mo ṣe kí gómìnà Èkó, mo tara bẹ́ẹ̀ mo kí Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin tuntun táwọn náà tó ń yọ ìkúkù, tó ti ń tó kọjú ìjà síra wọn. Ẹ̀kú ìjà o, àní rẹ́ni làyín o, àṣẹ. Ṣé ohun tí ó ṣẹlẹ̀ ní lẹ́ẹ̀rín Àfọ̀njá àti Olúbàdàn àná kò kọ́ yín lọ́gbọ́n? Gbogbo yín ẹ wá ṣe, àwa kan wá ṣe tán, àwa máa sọ pé ẹ èpè awúlẹ̀ ní. Irọ́ ni, kì í ṣe èpè awúlẹ̀ kankan. Ẹ jẹ́ ká shut up. Ó ti fojú mímu wọ́n sì pé kì í ṣe èpè awúlẹ̀ kankan kan ló ń ja Yorùbá. Ipò, ojú kòkòrò, wọ̀n bílíkì wọ̀n pìà, òun ló ń ṣe Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé ìkóríta tí a dé yìí, tí ilẹ̀ Yorùbá dé yìí, ṣé àgbà, ṣé èmi ju ọ, ìwọ ojú mi ló yẹ ká máa jà sí this time around? Ẹ wo bí ogun ṣe yí wa kiri. Ẹ wo bí ogun ṣe yí wa kiri. Àwa ń jà pé ẹ èmi ni ọba kinní kan nílẹ̀ Yorùbá, èmi ni gbá, èmi ni àwò, èmi ni kinní kan. Ẹ múra sí o. Ìmọ̀ sọ́tà Sókótó ti ń jọ lórí gbogbo yín. Ohun tí Álímì tó ṣe lọ́jọ́ kìíní àná, tó fi da ẹ̀rín ọmọ Yorùbá, tó fi da ẹ̀rín wọn rú, tó fi da ẹ̀rín wọn rú. Ẹ ṣèjọ bàbá mi, ó lé ní, kò ń ṣe èpè kọ́, èpè kọ́ ló ń jà wá, ó lé ní ipò. Ẹ wo àwọn gan tó jẹ́ olóṣèlú wa, ṣebí ipò ni wọn ṣe sòótọ́, torí ṣebí torí ipò ni, torí owó, ó lé ní. Bẹ́ẹ̀ náà ni àwọn ọba. Bẹ́ẹ̀ ni lọ́jọ́ kìíní àná, Álímì mú, ó mú Àfọ̀njá, ó dẹ sí àwọn ọba tó kù pé kó lọ máa bá wọn jà. Ibẹ̀ ló gbà wọlé. Ìyẹn náà kó gbogbo àwọn ọmọ ogun tó wà ní palace, tó wà lẹ́rìn ìlú, ó kó wọn, ó da ìlú Ìbàdàn. Ibẹ̀ ni Álímì ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Ṣé ìyẹn ò yẹ kó kọ́ àwọn ọba wa? Ọba wo ló jẹ nílẹ̀ Yorùbá léde tá a sọ pé òun ò mọ ìtàn tí mò ń sọ yìí? Ṣùgbọ́n torí ipò, torí owó tó ń gbé fún yín, mo sọ́rí fún ẹ̀yin ọba, ṣùgbọ́n àbọ̀ wá bá ní ọ̀rọ̀ tiyín. Bẹ́ẹ̀ ni, àbọ̀ wá ṣe kí ni? Àbọ̀ wá bá ní ọ̀rọ̀ yín. Nítorí pé nígbà tí àwọn alálẹ̀ bá tì wá lẹ́yìn, tá a bá ja ìjà yẹn, tá a délẹ̀ lérí, àwa mọ àwọn ọba tó tẹ̀lé wa, àwa mọ àwọn ọba tó sọ pé ẹ máa lọ, àwa lẹ́yìn yín. A mọ àwọn ọba tó dúró tán tọkàntọkàn. A dẹ̀ mọ àwọn tó yẹ pé láì tiẹ̀ sọ fún wọn, ọ̀ fúnra wọn, wọ́n á gbé adé, wọ́n á gbé ọ̀pá àṣẹ, wọ́n á gbé gbogbo ẹ̀, wọ́n á gbé kalẹ̀, wọ́n á sá lọ. Bẹ́ẹ̀ ni, a mọ̀ wọ́n tí ó séyàn kan tó máa kọ́ wọn gbà yẹn, because ọ̀rọ̀ ò tí kàn yín sí, ẹ máa bára yín jà, kò sẹ́ni tó máa là yín. Bẹ́ẹ̀ ni, kò sí ẹni tó máa ṣe kíni, kò sẹ́ni tó máa là yín. Aláàfin àti ẹ̀yin ẹmẹ̀wá wọn tẹ̀ ń jáde, ẹ̀yin bloggers, àwọn bloggers olè, àwọn tó yẹ pé followers ní gbogbo wọn ń wá. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo ti fi sọ, àti kíní, àti kejì, àti kẹta, gbogbo wọn, they are all 419, followers ló ń wá. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi sọ. Olè, jìbìtì, òun ló ń ṣe gbogbo àwọn bloggers tó ń torí ẹ̀ méjì. Tó bá yẹ pé ẹ̀ ń bára yín jà lẹ́yìn méjì tí wọ́n tẹ̀ rẹ́dì kankan jáde síta, ta ló tẹ̀ ta ló máa ta ló máa dá ta ló tẹ̀ máa ta ló máa sọ pé nǹkan bí eléyìí ṣẹlẹ̀? Ṣùgbọ́n àwọn olè, mi ò ní dárúkọ wọn lénìí, mo ti dárúkọ sẹ́yìn, mi ní dárúkọ wọn lénìí. Bẹ́ẹ̀ ni, àwọn bloggers olè. Ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́ tẹ pera yín lé àgbà, tẹ́ ẹ̀ dẹ̀ ṣe ojúṣe, tẹ́ ẹ̀ ṣe ojúṣe àgbà, ẹ̀yin gángan lọ̀rọ̀ kàn. Ẹ ja ìjà yẹn o, tó bá ti rẹ̀ yín, ẹ já mọ̀. Aláàfin Ọ̀yọ́, Ọọ̀ni, tó bá ti rẹ̀ yín méjèèjì, tẹ́ bá ti bára yín jà tó ti rẹ̀ yín dáadáa, ẹ já mọ̀. So ẹ̀kọ́ dẹ̀ ti fojú mímu wọn náà, ẹ̀rí pé iṣẹ́ tí wọ́n rán Aláàfin òun ni wọ́n wá jẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bọ́ọ̀bá mi Èdùà á bí gbogbo yín. Bẹ́ẹ̀ ni, bó ṣe máa bí èmi náà nìyẹn. Ipa tí n bá kó nínú ìrìn àjò yìí, ọba mi Èdùà á bí mi. Bó ṣe máa jẹ́ nìyẹn. Nínú ètò wa ti ìrọ̀lẹ́ láti ní awareness wa wípé ó ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ṣe ń fojú sọ́nà fún gbáǹkọ́gbì ètò tí a mọ̀ sí, tí a pè ní night vigil, tó máa tó ṣẹlẹ̀ láìpẹ́ láì jìnnà níbi tí a ti fẹ́ gba ilẹ̀ wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, a kú ojú lọ́nà, a kú gbáradì, a ní ṣubú ara, a ní ṣubú ẹ̀mí. Ẹ má bá wa ká lọ fún ètò ti ìrọ̀lẹ́ fún Sunday service ti tèní. Ẹ má bá wa ká lọ.
Ó kọjá ohun tí ènìyàn lè fi ẹnu ṣàlàyé. Mo ń sọ fún wa, mo ti máa ń sọ fún wa tipẹ́tipẹ́, àṣẹ máa gbà.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti mú new release kan lára àwọn akọrin wa tá ti mú síta. Olóyè, mo máa ń sọ, ẹni tó yẹ ká máa bọ ni, nítorí pé ẹni tí Ọlọ́run rán tó dẹ̀ ṣetán láti jíṣẹ́ òun ni bàbá jẹ́. Kò tán síbẹ̀ o, ẹ já wọnú ètò àdúrà fún ti èní, nítorí pé ìrìn àjò tá a gbé dání, ó nílò ẹbọ, ó nílò ètùtù, ó nílò àdúrà, gbogbo nǹkan ló nílò láti wí pé ká lè ṣe kíni, ká lè ṣe àṣeyọrí. Ẹ máa bá wa ká lọ.
Kò ń ṣọdún kan, kò ń ṣọdún 2 la ti ń gbàdúrà lórí ọ̀rọ̀ Yorùbá nínú ìjọ wa yìí, especially gbogbo àwọn tó jẹ́ sójà, àwọn ọlọ́pàá nínú ìjọ wa, àwọn tá a mọ̀, tá a mọ̀, àwọn tó lè dúró nígbà tá a ti ń gbàdúrà fúnlẹ̀ Yorùbá pé kí Nàìjíríà pín, àwọn tó lè dúró dúró, àwọn tí ò lè dúró wọ́n tẹ̀síwájú. Lára àwọn tí mò ń pray fún tí wọ́n jẹ́ sójà tó jẹ́ ọ̀gá gan, wọ́n máa ń sọ fún mi pé, "Ah, prophet, this thing wey you dey talk no be like that o." Máa ń sọ fún ọ, "Ọ̀gá, forget am. Before you were born, Nigeria don spoil, and Nigeria is not created from God. Na human being create Nigeria."
Àbí?
So wetin human being do, human being fit spoil am, but wetin God do, human being no fit spoil am. Ohun tí Ọlọ́run Olódùmarè ṣe, ènìyàn ò lè bàjẹ́. Iṣẹ́ Olúwa ò lè bàjẹ́, àmọ́ ohun tí ènìyàn ṣe, èèyàn lè bàjẹ́. Ipá agbára òkùnkùn lè bàjẹ́. Èèyàn ló create Nàìjíríà, Ọlọ́run kọ́. So òun la ṣe ń gbàdúrà. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run lónìí ní ọjọ́ kejì, on the 30th oṣù kẹrin. Ìrìn àjò yìí, a fẹ́ padà sí bí Ọlọ́run ṣe fi lélẹ̀, a fẹ́ padà sí orírun àti orísun wa, kí Ọlọ́run kó gba gbogbo ògo. Láti ìgbà tí wọ́n ti fún wa ní oṣù karùn-ún, tí ìròyìn ti jáde látọjọ́ Sunday wípé oṣù karùn-ún la máa jáde, ni mo ti ní ìmọ̀lára wípé àṣeyọrí ni, ni mo ti rí àpẹẹrẹ wípé a máa jàjà yìí. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, Olúwa, a tún ti dé lówùrọ̀ yìí o, àwa képe ọ́ lórí ìrìn àjò oṣù karùn-ún bá a ṣe máa jáde. Olúwa, àṣeyọrí ni kó jẹ́, orí ọ̀fẹ́ ìgbàlà ni kó tibẹ̀ jáde. Gbogbo ènìyàn kénìyàn tó bá dìde ogun sí wa, Ọlọ́run kó rì wọ́n mọ́lẹ̀ láàyè. Ẹja sọ́dàdúrà lórúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, gbogbo ìrìn àjò tá ó rìn nínú oṣù karùn-ún lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, Ọlọ́run adániwáyé ni ọ́ o. Bàbá, àṣeyọrí là ń béèrè fún. Ìwọ ni ìbẹ̀rẹ̀ àti òpin. A fẹ́ padà sí orísun, a fẹ́ padà sí bí o ṣe ṣe wá, a fẹ́ padà sí ìdí iṣẹ́ rẹ, a fẹ́ padà sójú ọ̀nà tó ká wa sí. Ẹ̀mí Mímọ́ ò, ó yá já ṣàṣeyọrí. Gbogbo ẹni tó bá dìde ogun àbí ìjà sí wa, Ẹ̀mí Mímọ́, bá wa rì wọ́n mọ́lẹ̀ láàyè. Jésù Olùgbàlà, gbà wá lágbàtàn, má wò wá níran, má jẹ́ á farapa. Gbọ́ àdúrà, Jésù Olú. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ jẹ́ á sọ fọ́lọ́run lẹ́ẹ̀kejì. Gbogbo ẹ̀dákẹ́dá, látòrí ọba ni, ìjòyè ni, olóṣèlú ni, tí wọ́n bá ń gbé ẹbọ. Àwọn àgbàlagbà nínú òwe Yorùbá, wọ́n ní bí èní ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀, ló mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run. Ẹ kíyèsí, babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run mọ́. Bí àwa ṣe ń gbàdúrà ní òrò òwúrọ̀, tí Bíbélì wípé ní kùtùkùtù ní wò gbóhùn wa, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn oníṣègùn ni wọ́n ṣe ń rú ẹbọ ojoojúmọ́, ládán lọ́n ṣe ń dáfá ojoojúmọ́. Now, àwọn kan wá wà ńbẹ̀, olóṣèlú làwọn ń ṣiṣẹ́ fún. Lára àwọn tí wọ́n yẹ kán máa ṣe ògbufọ̀ fún wa, nínú wòlíì wọ́n wà ńbẹ̀, nínú àáfàá wọ́n wà ńbẹ̀, nínú babaláwo wọ́n wà ńbẹ̀. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, Olúwa, dìde nínú àánú rẹ. Gbogbo ẹni tó bá ń gbé ẹbọ àṣìṣe, gbogbo ẹni tó ń dá ifá ká má ṣàṣeyọrí, gbogbo ẹni tó rìn ìrìn àjò wípé Yorùbá ò ní ní ìsinmi àti òmìnira, Ọlọ́run, jẹ́ kó kú sídìí ẹbọ wọn.
Àmín.
Ìtìjú tó bá àwọn tí wọ́n gbógun ti Ọlọ́run ní ìgbàanì, Ọlọ́run kó gbé ìtìjú bẹ́ẹ̀, kọ́lọ́run kó gbé wọ̀ wọ́n, àwọn àti ìran wọn.
Kọ́lọ́run kó fa ìjọba wọn ya. Ẹ jẹ́ á sọ ọ́ dàdúrà lórúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, olùgbèjà gbogbo ènìyàn, a tún ti dé o. Àwọn ọmọ Yorùbá, èyí ni ilẹ̀ wa, èyí ni ogún ìbí wa. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, gbogbo ẹni tó bá ń dìde tó ń gbé ẹbọ àṣìṣe látòrí ọba, ìjòyè, olóṣèlú, àáfàá ní, wòlíì ní, ẹlẹ́bọ lóògùn ní, ohunkóhun tó lè gbẹ́kẹ̀lé, Olúwa bá wa gbẹ̀mí wọn. Ọlọ́run fa ìjọba wọn ya. Ohun gbogbo tó kójọ, Olúwa parẹ́ mọ́ wọn lójú. Ẹ̀mí Mímọ́, a fi ohun gbogbo lé ọ lọ́wọ́ lórí eré ìje Yorùbá Nation yìí àti ìjáde wa oṣù karùn-ún. Olúwa gba gbogbo ògo. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Amen. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ jẹ́ á gbàdúrà fáwọn adarí wa. Mo sọ kinní kan fún àwọn kan lánàá nínú program kan tí mo lọ. Mo sọ wípé àdúrà Olúwa tá a máa ń gbà yẹn tí wọ́n kọ́ wa, tí Jésù kọ́ wa nínú Bíbélì pé Bàbá wa tí ń ṣe kí ni o, tí ń bẹ ní ọ̀run. Bàbá kan ṣoṣo tó wà lọ́run yẹn náà ni, kò pé méjì. Òun ló associate gbogbo wa pọ̀ gẹ́gẹ́ bí ènìyàn. Òun ló wá pe àwa ní Yorùbá. Àwa wá mú ọ̀nà ìrìn àjò wa, wọ́n bá wa pín sí mẹ́ta. Ó ju mẹ́ta lọ bọ̀, mẹ́ta ló popular: Kírísítẹ́nì, Mùsùlùmí àti ẹ̀sìn àbáláyé. Àwa Jésù, àwa ń ti ọ̀dọ̀ Jésù lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ní orúkọ Jésù. Àwọn Mùsùlùmí ń ti ọ̀dọ̀ Ànábì Mọ̀ọ́mọ̀ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn ẹlẹ́sìn àbáláyé, wọ́n ń ti ọ̀dọ̀ àwọn igba arúnmọlẹ̀ pẹ̀lú àwọn Ọ̀rúnmìlà lọ sí ọ̀dọ̀ Olódùmarè. Now, ẹ wá wo ibi tó ti gbàdùn dáadáa. Bíbélì sọ nípa mímọ́, mímọ́, mímọ́ Olúwa Ọlọ́run Elédùmarè or Olódùmarè, of whichever way. Ẹ jẹ́ á sọ fọlọ́run: Olúwa, ọ̀nà táwa mọ̀ tá a fi ń kan ilẹ̀kùn níwájú rẹ̀ rè nípa orúkọ ọmọ rẹ̀ kan ṣoṣo tí í ṣe Jésù Kristi. Ìrìn àjò yìí, Olúwa bá wa lọ́wọ́ sí ju bí ènìyàn ṣe rò lọ. Ó revelation làwa fi gbà fún Yorùbá Nation. Olúwa fi àṣeyọrí ẹ̀ hàn àwa ni, kì í ṣe pé torí ènìyàn kan àbí torí èèyàn kan wà ń bẹ̀. No, Ọlọ́run sọ fún wa, èyí ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Òun Ọlọ́run wà ń bẹ̀ lójú àlá, nínú ìran. Ọlọ́run fi hàn kedere wípé ìrìn àjò yẹn wà bẹ̀. Mo máa ń sọ fáwọn ènìyàn, àwọn tó mọ̀ mí mọ̀, máa ń sọ fún wọn. Ẹnìkan ti bí mi rí, torí kí lẹ ṣe ń ṣe Yorùbá Nation, wòlíì? Torí kí lẹ ṣe ń gbàdúrà fúnlẹ̀ Yorùbá? Mo nítorí Olúwa fi hàn mí wípé a máa padà sí orísun Yorùbá, kò ní sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Òun ni mo ṣe ṣe. Ẹni wá bí mi pé táwọn tó ń ṣe aṣáájú tó bá láwọn ò ṣe mọ́ ńkọ́? Mo láwọn lọ́láwọn ò ṣe mọ́. Ọlọ́run ò sọ pé òun ò ṣe kí ni o, kò sọ pé òun ò ṣe mọ́. Olúwa tí kì í padà, Ọlọ́run kì í dalẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Olúwa, gbogbo àwọn tó kó sí di ètò yìí, Ọlọ́run fún wọn ní agbára, ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye. Kọ́lọ́run kó bùkún wọn ní ọ̀pọ̀lọpọ̀. Gbogbo irọ́ tí wọ́n tò kalẹ̀, torí irọ́ ni lójú àwọn kan, kọ́lọ́run kó sọ di òótọ́. Oṣù karùn-ún, bá a bá ṣe máa jáde láìpẹ́ láì jìnà ju bí èèyàn ṣe rò lọ, tó láwọn kan believe pé ó máa take years, àwọn kan believe pé àwọn àmọ́dún tó máa jẹ́. No, Ọlọ́run kì í pẹ́ǹdì iṣẹ́ tiẹ̀. Tá a bá ti jáde kíákíá ju bá a ṣe rò lọ, kọ́lọ́run kó gbaṣẹ́ náà ṣe. Ọgbọ́n, ìmọ̀ àti òye, àlàáfíà tó péye fáwọn bàbá Bánjí Akíntóyè, àwọn Sunday Igboho, àwọn Ẹmọ̀lá, àwọn YSDM gbogbo, àtàwọn tó wà nílé, àwọn tó wà ní diaspora, gbogbo ọ̀nà àṣeyọrí tá a máa gbà, kọ́lọ́run kó wọnú wọn, kọ́lọ́run kó fún wọn lálàáfíà. Ẹ jẹ́ á sọ ọ́ dàdúrà lórúkọ.
Ẹ káàárọ̀ o, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin ìyá mi ní inú yàrá Ìfẹ́lódùn. A kú ìsinmi ní o, a dẹ̀ kú bí gbogbo nǹkan a kú bó ṣe ń lọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò pọ̀ jù, torí bí kó tó di pé gbogbo ẹ̀ di woro sí woro, wọ́n ní bẹ́ẹ̀ bá pé kò ní apalẹ̀mọ́. Ní ìsìn báyìí, kí ni ọmọ Yorùbá, kí la tún fẹ́? Kò kókó nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Kí ni nǹkan tó kù tá a tún fẹ́ ju pé ká fọwọ́sowọ́pọ̀ lọ? N tá a gbé dání, ká gbé dókè. Kì í ṣe pé ibi kan náà ni gbogbo wa máa darí sí. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò lè jáde síta.
Ṣùgbọ́n ìrànlọ́wọ́ àwọn tó jáde síta, ìrànlọ́wọ́ àwọn ènìyàn tó wà nínú ilé ni wọ́n need. Àwọn kan wọ́n fi ẹ̀mí ara wọn sílẹ̀, wọ́n dìde pátápátá pé tó bá gbà la máa fún àwọn ènìyàn òun, ó gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Ṣùgbọ́n ẹ̀yin kan sì tún jókòó nínú pé àníṣe àwọn èèyàn wọn ò ní kó lóko ẹrú, torí gbogbo wọn tó bá ń tẹ̀lé olóṣèlú kiri nísìn, ó wà nípò pé òun fẹ́ kọ́mọ Yorùbá bọ́ lóko ẹrú. Ìwọ tó bá ń tẹ̀lé Onítìrí kiri nísìn, ó wà ní ipò pé òun fẹ́ kọ́mọ àwọn èèyàn tí ó bọ́ lóko ẹrú ni. Torí kí lẹ tún fẹ́ ká ṣe ju pé ká fẹnu kò, ká tọ̀ síbì kan náà, ká gbé kinní, ká dojú ẹ̀ bolẹ̀, tó tí ń ni wá lára, tó ń pa wá lára, tí ń bá wa, tó sọ wá di ẹni tí ń rìn káàkiri gbogbo àgbáyé, ká fọ́jú ẹ̀ papọ̀. Ẹ wo Traoré, governor, president tó ń ṣe tó, ẹ wo bí gbogbo èèyàn ṣe dìde sí i. Ẹ wo ohun tí ọkùnrin yẹn sọ, ó ní tó bá fẹ́ bọ́ lọ́kùn ẹrú, wàá jàjà rẹ̀ ni. Tó bá ti lè jà, wà lóko ẹrú fọ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní ọ̀dọ̀ olóṣèlú, ṣe fẹ́ ká wà lóko ẹrú fún gbogbo ìgbésí ayé àrọmọdọ́mọ wa? Kí lẹ tó fẹ́ níbi tí wọ́n ń gbé sí, bí wọ́n ṣe ń tò? Torí mi ò mọ̀ bẹ́ẹ̀ yọ ẹnìkan ṣe fẹ́ dojúkọ Nàìjíríà bí ìbá ṣe pé gbogbo wa á dìde. Àwọn tí ó máa náwó, àwọn tó lówó lọ́wọ́ dáadáa wọ́n wà káàkiri àgbáyé tó dẹ̀ jọmọ Yorùbá, ṣùgbọ́n tí wọ́n bá rí ìmọ́lẹ̀ nǹkan tá a gbé dání, wọ́n ready àti pump owó wọn síbẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́nìkan bá ní tó ń làpólò ẹsẹ̀ tó ní kinní kan, báwo làwọn èèyàn á ṣe náwó níbi tó yẹ kí wọ́n náwó sí? Kò sí ìrìn àjò tí ò ní ìdíwọ́, ẹ má jà tanra wa. Torí àwọn tó wà níta, ebi á pa wọ́n, omi òyàwó wọn ò ní nǹkan kan, wọn ò ní nǹkan kan mọ́ tí wọ́n ń ṣe ju pé wọ́n dojú kogun fún wa lọ. Tiwa ni pé níta bá ní ká fi support wọn. Ẹ bá ní ìrìn àjò Yorùbá Nation ní ìdíwọ́, ẹ sọ pé òkú tó ti kú ni. Ṣùgbọ́n ǹjẹ́ òtítọ́ ó ti délé? Ṣé òtítọ́ ti délẹ̀? Ìwọ tó tún jókòó tó wà ní ìkànnì tó ló tún tẹ̀lé yìí Onítìrí, kí ni tó rí lọ́wọ́ rẹ̀ tó fi ń tẹ̀lé? Tí ẹ bá ṣe pé òun jẹ́ ìkà ayérayé, tó bá jẹ́ àfi tó bá jẹ́ pé ó fi ìwé ọwọ́ ẹ̀yàn ló yà kó instead kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ pa ọkàn pọ̀. Níta gbé yìí, bàbá Akíntóyè ò lè dá gbé, bàbá Alágbàrí ò lè dá gbé, Chief Sunday Ìgbòho ò lè dá gbé, ju kí gbogbo owó jọ gbé lọ. Iye ju tá a bá lè, gbogbo àwọn tá a bá bẹ tá a bá gbé, gbogbo ẹnu ni mo fi sọ, Nàìjíríà ò ní agbára kankan tá a bá mẹ́rù kúrò nínú ayé wa. Ẹ̀rù ló ń bà wá. Tí ẹ̀rù bá kúrò nínú ayé wa pátápátá, kò sí tí Nàìjíríà fẹ́ ṣe. Nàìjíríà sá fún wa. Ṣùgbọ́n nígbà táwọn kan bá ní pé ẹ jẹ́ ká ṣe é, tẹ́yìn kan lọ gọ síbì kan, tẹ́ ń gba information káàkiri, ọ̀nà wo la fẹ́ gbà? Àwọn tó fẹ́ kówó sílẹ̀ ní tó bá fi mú àwọn èèyàn tí wọ́n fi ń gbélé lẹ̀ fún Onítìrí pé lọ́mọ fi ṣe Yorùbá Nation, àwọn èèyàn náà kì í ṣe pé bóyá wọn ponú, wọ́n rò pé tó ń bẹ lọ́wọ́ rẹ̀ òtítọ́ ni. Ẹ wò bó ṣe wó gbogbo ilé àwọn èèyàn lọ. Ẹ̀yin tẹ́ ẹ wà, tẹ́ ẹ sì tún wà lẹ́yìn oní ìyẹ Onítìrí, ẹ ronú, ẹ pera yín padà, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ gbà níbi ìwà tẹ́ ń wò, torí tí alálàlẹ̀ bá dìde tán, mo mọ̀ pé ibi tó bá dé bá yín, ibi tó bá ti wá bá yín, ẹ̀yin gá sọ pé kí ló dé tẹ́ ẹ ṣe léyìí? Ẹ jẹ́ ká dìde. Ẹ wo Kóyìkì, ẹ wo ṣẹ́ẹ̀tì, ẹ wo show tí Kóyìkì ń ṣe. Níbo ni wọ́n gba igi mọ́ wa létí ni? Kí lẹ tó fẹ́? Ọkùnrin yìí ò níṣẹ́ kankan láti bíi 2020 àbí tá a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, jù pé ó ń ṣe, ó ń ṣí wa létí lọ. Kí lẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn agitator ló ti padà, ọmọkùnrin yóò padà. Ó dẹ̀ nígbàgbọ́ nínú pé ìlú tó ń lù iṣẹ́ àwọn èèyàn á dance ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ronú kí ọkàn wo lè bá balẹ̀, kí àwọn ọmọ wo lè bá aráyé gbé. Tí wọ́n bá ní adùn tó bá kú, níbo ló fẹ́ fọmọ ẹ sí? Àwọn èèyàn ready àti rìn lórí ìrìn, ṣùgbọ́n ẹ má dá sí méjì mọ́. Ẹ jẹ́ ká dúró sójú kan náà. Ẹ jẹ́ ká ti bàbá Akíntóyè àti Chief Sunday Igboho àti bàbá Alágbàlá, ẹ jẹ́ ká tì wọ́n lẹ́yìn. Tí wọ́n bá ní ká ṣe nǹkan, ẹ jẹ́ ká ṣe é ká lè bá a láṣeyọrí. Ẹ wo àwọn Nìjẹ́, ẹ wò bí wọ́n ṣe dìde mọ́ ọkùnrin yẹn. Ẹ dákun, ó wẹ̀yìn báyìí, ó rérò.
Báwo lágbára rẹ̀ ò ṣe ní mọ̀ pọ̀ sí títí Chief Sunday Igboho tó bá wẹ̀yìn báyìí, tó rí gbogbo ọmọ Yorùbá tó dìde tán, báwo ni ò ṣe fi ní inú dúdùn kó fi bá wa jàjà yẹn? Ṣùgbọ́n rọ́ ni ẹ̀ẹ́kún méjì ni torí peanut tó máa ná tán. Ọlọ́run á ṣàánú wa o. Ẹ káàárọ̀ o, àkóso ní.
Ìfẹ́lódùn pa àpapọ̀ ọmọ Yorùbá, ẹ kálẹ́, ẹ káàárọ̀, ibikíbi tẹ́ bá ti ń gbọ́ ọ̀rọ̀ mi. Èmi náà tún ni o, mo ní kí n tún sọ̀rọ̀ ni o, sódà ká máa encourage ara wa, ká dẹ̀ jẹ́ ká mọ ìtumọ̀ àti ìdí tí a fi gbọ́dọ̀ gba òmìnira wa ní kíákíá kíákíá kíá, tí ò tẹ̀ gbọ́dọ̀ pẹ́ rárá. Mo sì fẹ́ lo opportunity náà láti sọ fún àwọn tó sì ń tẹ̀lé olóṣèlú kí wọ́n lè mọ̀ wípé kò sí nǹkan kan fún wọn o. Wọ́n ní máma jẹun kú sórí mo ṣe ṣe ṣe, máma jẹun faragbàriwẹ̀, máma jẹun, you know that song. Mo kàn fẹ́ sọ fún yín ni, ẹ̀yin tó jẹ́ pé ẹ lọ ń ṣiṣẹ́ pẹ̀lú olóṣèlú, tẹ́ ẹ ti you know tẹ́ ẹ ti tẹ́ ẹ tá believe pé okay o, bẹ́yà 5,000 àbí ọ̀pá aṣọ márùn-ún tán fún yín àbí rice tán pín fún yín, ò ní òpin ohun gbogbo. Mo fẹ́ fi yé yín ni wípé ìyà lẹ́ ń jẹ o. Ṣé ẹ tiẹ̀ rí? Mo tiẹ̀ fẹ́ kẹ́ ẹ rò, ẹ̀yin ní ẹ rò, ẹ rò, ẹ rò. Ká tiẹ̀ sọ wípé ẹ̀yin ti bá ìyà mulẹ̀, kálẹ̀ ti bá orí burúkú mulẹ̀, kálẹ̀ ti nà gàmú ìṣòro, ẹ tí ẹ rò tàwọn ọmọ yín tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀sìn olóṣèlú, àwọn bàbá yín ṣe olóṣèlú, ẹ kú sínú ìyà, wọ́n jìyà, wọ́n kú sínú ìyà, ẹ̀yin náà tó ti náwó gbé. Ẹ sì rò àwọn ọmọ tó ń bọ̀ wípé ṣé báwọn náà ṣe máa continue rèé? Ẹ sì rò tàwọn ọmọ tó ń bọ̀. Mo rí nǹkan kan tó ṣẹlẹ̀ ní Èkó lẹ́nìí. I think the case was yesterday or something, but mo wò ó nínú TV lẹ́nìí. Mo dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó bà mí nínú jẹ́ gidi. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mo rí ọmọ kékeré kan tí wọ́n lọ́mọ yẹn, wọ́n ní ọ̀la ganan máa ṣèkómọ ẹ̀, ọmọ 7 days. Àwọn náà detect pé ó ní jaundice. Àwọn náà ti gbé lọ sí bí hospital bíi mẹ́rin pé wọ́n ń reject ẹ̀. Ilé àní kò síná, ilé àní kò sépo ní hospital. Ọmọ kékeré, ọmọ ìjẹ ọ̀run, ọmọ ọjọ́ 7. So wípé wọ́n bí èèyàn sí orílẹ̀-èdè Nàìjíríà yẹn gangan, ó ti ẹ̀ ń sọ orílẹ̀-èdè náà, pé wọ́n bí èèyàn sí ìlú Nàìjíríà yẹn gangan lásán ganan, èèyàn ti kọ́kọ́ wọ ìṣòro ilé ayé, èèyàn ti kọ́kọ́ wọ̀. Ah, wàhálà wà ó. Nígbà tí mo ń rí ọmọ náà ní íńtánẹ́ẹ̀tì, ah, ó mà ṣe mí kàyéfì, ó má dùn mí o, ó sì ń ká mi lára. Ìdí tó fi ń ká mi lára rèé, ìdí tó fi ń ká mi lára rèé, nítorí pé ṣẹ́rí ní Amẹ́ríkà yìí, èmi ti lọ sí hospital, hospital ẹranko, hospital ajá, hospital ológbò, animal clinic. Ṣẹ́rí animal clinic yìí, oh my God, òun ìṣìkìlẹ̀ mi mọ̀ pé máa sọ̀rọ̀ pẹ̀ ní bá lọ ṣe fídíò ń pa ẹ̀. Animal clinic ẹ̀, wọ́n tún ní emergency truck, wọ́n ní emergency vehicle tiwọn. Ẹ mọ ọkọ̀ emergency wáò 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 tó máa ń kùn ní pupa yẹn, wọ́n ní tiwọn. Animal ni o, animal clinic ni o. Tẹ bá rí bó ṣe tóbi tó, tẹ bá rí bíbẹ̀ yẹn ṣe fine tó, wọ́n ní emergency section. Animal ni o, ẹran ni o, ajá, ajá, ajá àtológbò. Báyá ajá yín báyá ó kàn ń pọ̀ àbí inú rún, tẹ máa sáré pè wọ́n, tẹ máa dá nọ́mbà, ẹ máa pè wọ́n, wọ́n á gbé mọ́tò wá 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 wá, wọ́n wá gbé ajá yín. Ajá nìyẹn o, ká tó wá sọ yí pé èèyàn. Ṣé kò ti yé yín wípé àwọn tí a ń pè ní olórí wa, olórí burúkú dédé ni wọ́n? Ṣé mo kẹ́ tí mo ṣe mọ̀ wípé olórí burúkú ni àwọn people yìí? Èmi náà mo understand yín o. Ṣé mo pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ tí kúrò ní Nàìjíríà rè, ẹ mọ̀ wípé ìyà burúkú. In fact, tí ẹ bá mọ irú ìkà tí àwọn olórí wa jẹ́, ah, tẹ́ bá rí wọn, yẹ kẹ́ da petrol sí wọn lára, kẹ́ sọ iná sí ni. I'm gonna give you an example. Like myself, I used the first 4 decades of my life ní Nàìjíríà. Ṣé nígbà tí mo sì wá Nàìjíríà yẹn, àwọn olórí wa ẹlẹ́sìn wa, mi kàn fẹ́ mi mo mọ̀ máa fẹ́ mi ní fẹ́ dárúkọ ni. Mo rántí mo wà ní camp nígbà tí bàbá ń sọ pé ká gbàdúrà fún Nàìjíríà, pé ká tiẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Nàìjíríà la wà, pé àmọ́ nǹkan tó lọ́ọ́ ṣe fún wa, pé Amẹ́ríkà nìyẹn, pé Amẹ́ríkà tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ó ti ń gba ìyàwó ọmọ ìjọ, Amẹ́ríkà tó jẹ́ pé wọ́n bẹ̀rù Ọlọ́run, kìíní ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti dá wa sí orílẹ̀-èdè Nàìjíríà. So all my thoughts that time was Like Nigeria was a godly nation. I was thinking that, oh, ìlú yìí, ah, ó máa da ọ pé a máa ń sin Ọlọ́run kìnnìkan kìnnìkan. Àṣé irọ́ ni àṣà fi ń tàn wọ́n, fi ń dè wá mọ́lẹ̀ ni pé ká má lè ronú wípé ìyà ń jẹ wá. Ṣé ẹ rí ijọ́ tí mo kọ́kọ́ dé Amẹ́ríkà, tí mo kọ́kọ́ rí bí Amẹ́ríkà ṣe fine tó? When I first landed in Washington, tí mo kọ́kọ́ wọnú Amẹ́ríkà, mo wò pé, ah, Amẹ́ríkà, àwọn èèyàn tán ní wọn mọ Ọlọ́run tán, wọ́n ní wọn ṣe kínní, wọ́n ṣe nice tó. Tí mo kọ́, ah, àti gbà yẹn nínú tí gbogbo àwọn pásọ̀ Nàìjíríà, gbogbo àwọn máàmù, gbogbo àwọn political leaders wa, àti gbà yẹn ni mo ti ní this kind of resentment towards them. Ṣé mo nǹkan tó jẹ́ kó dùn mí ni pé mo kọ́kọ́ wò ó pé bàbá tí wọ́n ń sọ, ìránṣẹ́ Ọlọ́run wa tí wọ́n ń sọ, tó ń sọ gbogbo yẹn fún wa, ó ti ń travel out since 70s, since 80s. Wọ́n dẹ̀ rí bí ìlú òyìnbó ṣe rí, wọ́n dẹ̀ rí bí ìlú wa ṣe rí. Kò dẹ̀ máa bí wọ́n nú pé báwo ni ìlú ṣe lè rí báyìí, kán dẹ̀ wò pé kí la lè ṣe tí ìlú tiwa náà lè fi dáa. Nígbà tí mo débi tí mo rí i, ah, ó máa ká mi lára o, mo máa fẹ́ lè máa sunkún o. Mo lórí burúkú làwọn leaders wa yìí o. Ṣé ìlú òyìnbó tán máa, ṣé Amẹ́ríkà tán máa ń wà rè? Wọ́n dẹ̀ wá travel, àwọn á dẹ̀ padà as if there is nothing. Kò tiẹ̀ ká wọn lára pé, ah, bó báwo ni ìlú tiwa ṣe lè rí báyìí, báwo ni ìlú ṣe rí báyìí, tó dẹ̀ jẹ́ wípé a ní ohun àlùmọ́ọ́nì jù wọ́n lọ. A ní ohun ẹ̀jẹ̀ tuntun bẹ̀ yẹn sọ, a ní ohun àlùmọ́ọ́nì. We have natural resources jù wọ́n lọ. Not only do we have natural resources, we have intellectual resources. Ọlọ́run bùkún fún wa gan ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Ó máa ń ká mi lára. Ẹ wá wo àwọn tó ń sọ wípé wọ́n ń sin Ọlọ́run, wọ́n ń ṣe kìnnì kan. Nígbà tí mo tó wá ń gbé pẹ̀lú wọn, mo tó wá rí i pé àwọn yẹn gan tiẹ̀ tún wá mọ Ọlọ́run, wọ́n mọ̀ jù wá lọ. You know why? Ṣé ẹ rí Ọlọ́run kan lẹ́sìn Nàìjíríà o? Ọlọ́run, ẹ má tanra yín o. Ọlọ́run kan tàn yín ni o. Ẹ má tanra yín o. You know why? Because for you to survive in Nigeria, mi ní tẹ̀, that's where I live for 40 years. I did business there. I you know I for you to live in Nigeria, you have to be diabolic. Okay, you don't want to be diabolic, you have to somehow, you must have to compromise. Unless oh fair, unless you must have to compromise. That's what that country takes. Ẹ jẹ́ wá sọ àwọn nǹkan kan tó yà mí lẹ́nu nípa ọ̀rọ̀ Amẹ́ríkà. Ìjọ instances méjì ti ṣẹlẹ̀ ní ìlú yìí tó jẹ́ kí ó gba ẹkún lójú mi. Ìjọ kan, mo ń lọ ní highway, mo ń drive lọ. So the other side of the highway, mo ṣáà rí tí hold up wà. So the other side, that was the first time báyà bíi 2 weeks tí mo dá Amẹ́ríkà lọ̀rọ̀ yìí o. So the other side of the highway, there was an accident. Bike man kan ni ó dà kó ṣubú. Immediately tó ṣubú báyìí, tẹ́tí pin náà wọn ọmọ tẹ́ bá rí fire truck bíi mẹ́ta, àwọn ọkọ̀ wọn, àwọn ọkọ̀ tó máa help àwọn tó bá ṣèṣe yẹn tán ti dé, wọ́n ti sáré block in one section of the road, wọ́n ti sáré dé, wọ́n ti sáré gbé, wọ́n ti sáré ṣe gbogbo ẹ̀ pápápápápá. Ah, ṣe mọ̀ pé wọ́n ṣe àwọn kan ti ń tọ́jú ẹ̀, mọ́tò míì tún ṣì ń bọ̀ wá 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 wá, táwọn náà tún ṣì ń bọ̀, almost like four trucks, fire truck, àwọn ọlọ́pàá, gbogbo ẹ̀ lórí èèyàn kan tó ṣubú. Tẹ́ bá rí bó ṣe ń gbé, bó ṣe ń pàkẹ́, bó ṣe ń ṣe gbogbo ẹ̀ lórí èèyàn kan tó ṣubú tó farapa, mo dẹ̀ bú sẹ́kún pé, can you imagine, this is a country that values people's life. Ẹ jẹ́ tí wọ́n á sọ ìgbà kejì tí mo tún bú sẹ́kún, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn olórí wa yìí kò ní wọ́n ní ṣe rí wọ́n kẹ́yàn lówó kọ́ léèyàn fi ń ṣe rere o. Wọ́n ní ní ọ̀la, gbogbo ọmọ wọn, wọ́n ní jèrè wọn. Ẹ jẹ́ tó sọ̀kan tó tún trip mi. Ṣe rí jọ́ tí mo kọ́kọ́ mú ọmọ mi lọ sí school, ẹ máa gbọ́ sórí yìí o, tí mo kọ́kọ́ mú lọ sí school, tí mo lọ register fún school, ọ̀fẹ́ ní school o, kẹ́ ẹ lè mọ̀ pé tá a bá gba ilẹ̀ wa, ṣe rí gbogbo àwọn nǹkan táwa ti kọ́, gbogbo àwọn nǹkan tá a ti rí nílùú yìí, a máa replicate ẹ̀ nílẹ̀ wa, even better than that. So ìjọ́ tí mo kọ́kọ́ mú ọmọ mi lọ sí school, tán ṣe register ẹ̀ tán, ìjọ́ kejì tí mo lọ mú, so ní woman kan bá approach mi, ó bá sọ pé àwọn notice pé àná lọmọ ẹ kọ́kọ́ wá sí school. Mo nìyẹn. Ó ní sọ pé ibo ló ti wá? Ní Nàìjíríà ni. Ó ní okay, ó ní that's fine. Ó ní òun ní county, òun ní district jàre ni wọ́n yàn. Ẹ mọ̀ district náà máa ń pè ní báyà bí school district wa, báyà bí district náà, ó dà pé district náà máa ń pè ní Nàìjíríà. Òun ni wọ́n yàn tó jẹ́ pé òun wà nípa àwọn tí ó bá jẹ́ new intake, tán ṣẹ̀ wá, tán ṣẹ̀ migrate wá, pé kó máa Mójútó welfare àwọn ọmọ yẹn. Ó bá ń bi mí, ó ní ọmọ yìí pé ṣé ó ń dá ní yàrá tiẹ̀? Mo ní yà pé yẹ mi ìdá ní yàrá ọ̀bọ̀. Mo ṣáà sọ bẹ́ẹ̀ pé yà. Ó ní okay. Ó ní ṣé ó ní tẹlifíṣàn? Mo ní not yet. Ó ní okay. Ó ní ṣé ó ní table? Mo ní kò ní table. Ó ní okay. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun máa fún mi ní fọ́ọ̀mù kan, gbogbo nǹkan tí n bá nídìí tó máa mú ọmọ yẹn wà comfortable. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí o, ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí o. Ó ní gbogbo nǹkan tó máa mú ọmọ yẹn wà comfortable, ó ní kí n máa kọ sílẹ̀. Ó ní so, ó ní kí n máa kọ gbẹ̀ sílẹ̀ pé so pé àwọn máa mọ nǹkan táwọn máa ṣe sí, pé anything tí bá ní pé kí n mọ̀. Ó ní àwa náà ń kọ́ pé ṣaṣá wà òkè. Mo ní àwa òkè. Ó ní tá a bá need anything, pé kí n lọ síbì kan, Mission Arlington náà ń pè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, church ni o. Àwọn yẹn máa ń fúnyàn ní nǹkan, tẹ́ bá ṣe dé báyẹn, nídìí help, ẹ nídìí furniture ní sitting room yín, ẹ nídìí bẹ́ẹ̀dì, ẹ nídìí electronics, ẹ nídìí, ẹ máa lọ bẹ̀, even aṣọ, pé mo lè lọ bẹ̀ nǹkan kan bẹ́yẹn. To cut the long story short, nígbà tí ó fi máa di the following week, wọ́n ń wọ uniform ní America, most of the school. So aṣọ àwọn ọmọ school, aṣọ tẹ́ bá nílẹ̀ kan máa wọ̀ lọ. So wọ́n ti kó aṣọ, like uniform kind of, wọ́n ti kó fún just like four pieces oríṣiríṣi, top mẹ́rin, ṣòkòtò mẹ́rin, wọ́n kó fún. Wọ́n ti dì fún ọmọ mi, wọ́n tún wá di oúnjẹ fún, èmi ni àwọn noodles, some other condiments and some things, some cereals, wọ́n kó fún. Ah, níjọ́ Friday mo ṣe fẹ́ lọ bá wọn ti dì sínú plastic bag, wọ́n gbé fún mi, wọ́n gbé fún mi. Ah, ní òkè. So ó kàn wá yà mí lẹ́nu ni pé every Friday tọmọ yẹn bá ti ń bọ̀ lé, tá a bá ti lọ gbé, wọ́n á ti di oúnjẹ fún un. Ah, wọ́n máa ń di oúnjẹ every Friday. So later ṣá, nígbà tí mo ṣáà bẹ̀rẹ̀ iṣẹ́ tèmi náà ti ń wá okay, so I went to school. Mo ní please, because gbogbo oúnjẹ tán kó fún yẹn, kò ń ṣe gbogbo ẹ̀ làwa mọ̀ jẹ, lẹ́yìn àwọn cereals kọ̀ọ̀kan àti noodles, gbogbo àwọn oúnjẹ agolo nǹkan kan tán kó fún àmọ́ jẹ. So gbogbo ẹ̀ kan pọ̀ nù lé ní àwa fẹ́ trash ẹ̀ ní you know we couldn't eat it. Àmọ́ irú àwọn oúnjẹ yẹn jẹ. Mo wá ní pé kán jọ, pé ká má gbé oúnjẹ yẹn fún ọmọ yẹn mọ́, pé because I'm working now, pé I'm okay, pé kíni. Ah, ó ní no, ó ní kò sí báwọn ṣe fẹ́ ṣe o, pé because òun ti register already, pé báwọn dẹ̀ ṣe máa gbé fún un till the end of term yẹn, pé káwọn tó lè change ẹ̀, pé ó di pé àgbà kan bá parí session. I was shocked. Ah, ṣọ́wọ́n náà fi ń gbóúnjẹ ni wọ́n stop ẹ o. Every Friday wọ́n ṣe máa ń di oúnjẹ fọ́mọ yẹn nìyẹn. Every Friday bá dẹ̀ ṣe ń di fún làwa náà ń dànù, bá ṣe ń di fún làwọn náà ń dànù. Ẹ wá.
Níbi tí bàbá yìí sọ̀rọ̀ dé yẹn, ìbéèrè mi ni wípé ìwọ tí o sì ń support wọn Nàìjíríà, tí o ti jẹ́ edidi baálé baánà ilé jọ, ṣé oúnjẹ tí o lè jẹ lé ẹ̀mẹ́ta ṣé ó wà nù ilé ẹ̀? Wèrè ẹ tó ń sátẹ̀lé olóṣèlú kiri, ṣé oúnjẹ tí o lè jẹ ní ẹ̀mẹ́ta tá tó ẹ jẹ dáadáa àtiwọ́ àtọmọ àtìyàwó, ṣé ó wà nù ilé ẹ, ìwọ tó ń support wọn Nàìjíríà? Àwọn wèrè family kan fi yín kúndùn àwọn bàbá Ojúyọbọ, ó ń ṣe, ó ti ṣe iṣẹ́, ó ń ṣe iṣẹ́ tó yẹ pé ẹ ti sìn òun, ẹ ti sìn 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 sìn, ó tún ń ṣe iṣẹ́ tó yẹ pé tóun bá jáde ilé ayé tán, àwọn ọmọ tó bí àwọn lẹ́yìn tó máa sìn. Ẹ̀ẹ́dẹ̀ jára yín, àbí wèrè ń gbogbo wa ni?
Ẹ wá wo Nàìjíríà torí Ọlọ́run, ẹ wo ìlú tá a pè nílùú wa. Ẹ ọmọ níbí, ọmọ lamẹ́ríkà ń bí, ẹ máa máa bẹ̀ wọ́n nìkan jẹran, ẹ máa máa bẹ̀ wọ́n nìkan jẹ chicken. Ṣẹ́rí tí n bá fi ọwọ́ mi hàn yín, ọwọ́ mi kan wà sí nígbà tí mo ń gbọ́dọ̀ àǹtí mi, ọwọ́ mi kan wà tán ti ya mí ní bíléèdì. Kí ló ṣẹlẹ̀? Mo jí búrẹ́dì jẹ ni. Mo rántí, mo sì rántí case yẹn dáadáa. So ìgbà yẹn mo ń gbọ́dọ̀ àǹtí mi, mo sì wà ní kékeré. I was like 11 years or thereabout, maybe 10, like 11 years or 10 years ni mo ṣáà lọ jẹ búrẹ́dì yẹn jẹ ṣáà. Bí cousin mi, wọ́n fún wọn ra búrẹ́dì, á búrẹ́dì yẹn wá já kékeré fún wa, búrẹ́dì yẹn má dùn, wọ́n wá fi yòókù sórí table. Cousin mi kékeré bá sọ pé ká lọ bù díẹ̀ sí, ká lọ bù díẹ̀ sí, bá bù. So èmi já tẹ̀mí sẹ́nu, mo wá fún un ní díẹ̀. So eléyìí tí mo wá fún wa kéré, bó ṣe lọ report mi nìyẹn pé mi ti lọ jí búrẹ́dì jẹ. Táǹtì mi mú mi báyìí, wọ́n fa, wọ́n ní olè ní wọ́n mọ̀ ẹ́, àti kékeré ló ti fẹ́ máa jalè. Wọ́n fa bíléèdì sí mi lọ́wọ́ ni, àpẹ́ wà lọ́wọ́ mi dèní eléyìí torí búrẹ́dì. Ṣé rí gbogbo báwọn òbí wa ṣe máa ń kan ráńgbà kékeré tá a sọ pé à wọ́n nice ni, wọ́n kọ́ ọmọ ni, tá máa nà wá nípa.
Ọ̀pọ̀lọpọ̀ nínú yẹn kò ń ṣe wípé torí pé ó wù wọ́n o. Some of them, they were doing it because they were hungry. Some of them were doing it because their frustration ni wọ́n project on us. I am telling you, I am telling you, tẹ́ ẹ bá lọ mọ́ bí ọmọ máa lọ sí ilé ìwé, ó máa lọ sí elementary school, just like primary school, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni. Ojoojúmọ́ náà dẹ̀ máa fáwọn ọmọ yín nìkan. Tọmọ yín bá ti ń kàwé, wọ́n lè sọ pé àwọn ohun ìspẹ́lì kìnnì kan, ohun ìkìnnì kan, wọ́n lọ sí competition kan, ìjọ mi wọ́n á gbé báàgì fún, ìjọ mi wọ́n á gbé gìtá fún, ìjọ mi wọ́n á gbé almost so many things. Tó bá tún wá di time December tàbí ọdún bọ̀, especially time December, wọ́n máa fún wọn ní form, wọ́n máa sọ pé òkè o, kí wọ́n fill gbogbo nǹkan tó ń fẹ́, irú tó ẹ̀kan bá fẹ́, wọ́n á tún fún wọn. Irú society táwa náà ká fẹ́ dá sílẹ̀ nìyẹn. Tọmọ bá dẹ̀ lọ sí high school, high school is like secondary school. Ṣé rí, o lè lọ sí high school torí ò bá gbéwèé. High school tọmọ yẹn bá lọ yẹn, tó bá fi jáde, ó ti ṣe rere láyé. Ilé tẹ́gbẹ́ rà á rà, mọ́tò á rà. Irú ìlú táwa náà fẹ́ kọ́ nìyẹn. Ẹ má jẹ́ ká continue ládé. Ṣé àwọn olóṣèlú yìí, bàbá làwèrè ni wọ́n. You know, I was telling you about Tinubu. Ó ti lọ. Ẹnìkan sọ fún mi lẹ́nìí, ó wà ní space pẹ̀lú some of these dudes on the internet tó máa ń sọ pé àwọn ń ṣe Yorùbá conservatives and things like that. Ọ̀rọ̀ tó ń sọ, ó ní ó lóun ti ń fura náà pé kankan fẹ́ ṣẹlẹ̀, ẹ̀rù ń bà wọ́n bọ̀, ó dàbí pé wọn ò mọ ibi tá a fẹ́ gbà yọ, because ẹni yẹn láti máa sọ fún mi pé ẹ bọ̀bọ̀ kan tó ń pè ní Kúrúnmí àbí kí náà pè ló ṣàn sọ pé ẹ ká má jẹ́ ká gba Yorùbá nation, ká má jẹ́ ká declare pé ẹ ká kàn kọ́, ká kàn máa conserve àwọn nǹkan wa ní nínú Nàìjíríà, kìnnìkan kìnnìkan. So èmi mo ṣe tún sì ń bi wọn, ẹni tó bá mọ̀ kankan nu wọn, olóòfẹ́ kí Igbo ò like Igbo, torí ó dà pé Igbo ní problem, nítorí pé Peter Obi tó ń challenge wọn kankan, Igbo yìí ni ló ń ká wọn lára. Olóòfẹ́ Igbo ẹ, ṣùgbọ́n ó fẹ́ wọ Nàìjíríà. Ṣé kò ń ṣe pé àṣàsí nìyẹn ṣá? Ẹ ṣé kò ń ṣe pé àṣàsí nìyẹn? Nígbà tẹ́mi wà Nàìjíríà, àdúgbò bíi tí mo ń gbé, Amúwò ni. Ṣé rí gbogbo ibi tí mo ń gbé yẹn, tán bá ka ilé, bá bí ilé 50 ló wà ń bẹ̀. Ẹ́ àwa Yorùbá ta ní area wa ni o, ní estate mi, bí ilé 50, mo kàn fi ṣe example ni o. Ilé táwa Yorùbá ń gbé bí àṣà dín, bí ilé bíi mẹ́ta, bí ilé bíi mẹ́ta, because Yorùbá wo ló fẹ́ lọ rent? I'm talking about 14, 15 years ago, 13 years ago. Yorùbá wo ló fẹ́ lọ rent ilé three bedroom flat ní 600,000, 650,000 àṣà dẹ́ẹ̀ o? Ẹ wá wòye tán rent ilé ń bẹ̀ sí. Ibo ló ní gbogbo ẹ̀. Èmi tí mo jẹ́ Yorùbá, mo níyàwó, mo bímọ bẹ́ẹ̀ bí méjì àbí mélòó kan. Ibo máa fẹ́ ìyàwó kan, báyà ọmọ bíi márùn ló bí, á wá kó èèyàn bíi 15, Chidera, Chukwuma, Chidinma, Chidinma, Chikodi, á kó gbogbo wọn sínú ilé. Wọ́n máa bá lọ ṣọ́ọ̀bù, wọ́n máa ṣe ogbẹ̀. Ṣó ti yé yín? Gbogbo wọn á pọ̀ nínú ilé. How do you compete with those kind of people tó jẹ́ pé létí wọ́n sì ń rora láti san 400,000 fún, àwọn máa gbé 1.4 million, wọ́n lè sanwó ọdún 10 sílẹ̀? Ẹ́ Ibo ń lé wa kó láàrin ìlú. Gbogbo Mushin ni mo tún gbọ́n sí tán sọ pé Ibo gan tó ti fẹ́ gbálẹ̀ ibẹ̀ tán. Gbogbo Máfòlùkù, Ibo everywhere. Fúlàní ń lé wa nínú igbó àti nínú village wa. Ibo ń lé wa láàrin ìlú. Ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ mọ̀ pa ti wọnú wàhálà. Ẹjọ́, ẹ dìde, mo fọlọ́run bẹ̀ yín. Ṣe rí, mo tún gbọ́ voice note tí màmá mi kan, no, right up ni màmá mi kan náà tó sọ pé ẹ má jẹ́ ká condemn ara wa, ẹ bá ẹ ṣáà jẹ́ ká máa ṣe kínní, ká ẹ condemn ara yín o. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ fún yín, bóyá wọn sọ fún yín, wọn fẹ́ bá wọn fẹ́ sọ dáadáa ní ojú ogun là ń lọ o. Ṣó ti yé yín? Ojú ogun là ń lọ. Ṣe rí, kò nídìí kẹ́ gbé alábọ̀dé àsìkò ibi tá a wà yìí, ẹ jẹ́ ká sì máa bá wọn kíní àbẹ́ nìkankan sọ̀rọ̀. Kò nídìí kẹ́ ẹ lọ sójú ogun pẹ̀lú alábọ̀dé. Tó bá jẹ́ pé ẹ̀yin 10, tó bá jẹ́ pé àwa 100, kí n má sọ pé ẹ̀yin torí I'm part of us, tó bá jẹ́ pé àwa 100 la dúró déédéé, a máa gba ilẹ̀ wa ju ká pé 1,000 káwọn alábọ̀dé kálábọ̀dé kan tó bá wà láàrin wa. Ó lè ó lè ó lè ó lè.
Ẹ mú kí gbogbo èèyàn olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí. Ṣe rí ibi tí bàbá yìí dé, níbi tí wọ́n ti sọ̀rọ̀ tí mo pọ̀ sí yẹn, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ sí. A nílò pé ká pọ̀ lóòótọ́, a nílò èrò díẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ pọ̀ ìpọ̀ ìyà bíi tìgbà kan. Mo rántí lọ́jọ́ náà lọ́hùn, a dá group kan kalẹ̀. Mi ì ní dá orúkọ group ọ̀hún. Ọ̀rọ̀ Àwọn bàbá yìí, wọ́n kó wa lọ àwọn ibì kan, a lọ ṣe ìbúra, àní tẹ̀lé olóṣèlú. Wọ́n ní ká búra pé àní dalẹ̀, àbúra àná. Ọjọ́ tí mò ń sọ yìí, dédé aago 1 òru ni wọ́n ní Ifá ní ká ṣe ìbúra yẹn. A ṣe ìbúra yẹn tán. Ó wá dùn mí wípé lọ́jọ́ náà lọ́hùn, nígbà tí ìbò tí wọ́n múra ìbò, the same àwọn bàbá tí mò ń sọ yìí, tí n bá parọ́ mọ́ wọn, kọ́ wọn òun nílẹ̀ kán ṣe mí báṣabàṣa. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé òótọ́ ni mò ń sọ, kọ́lọ́run ọba, ọba mi tó nílẹ̀ Yorùbá, tó dá wa sórí ilẹ̀ Yorùbá yìí, kó dá ẹ̀mí mi sí, kí n jèrè àwọn ọmọ tí mo bí. Lọ́jọ́ lọ́hùn lọ́hùn, aago 1 òru la bẹ̀rẹ̀ búra yẹn. Nígbà tó yá, àwọn bàbá yìí sá wá. A lè jẹ́ kí Ìgbò gba ilẹ̀ wa lẹ́kọ̀ọ́ léèyàn tó ń ja ìjàngbara. Ẹ jẹ́ ká sì gbàgbé kinní sí o. Àkọ́kọ́ máa defend ilẹ̀ wa o, kí Ìgbò má gba ilẹ̀ wa o. Kinní kan, ó ṣeé ṣe ká rí lára àwọn tó máa wà lórí program pẹ̀lú wa lénìí, tó máa mọ̀ sí ọ̀rọ̀ tí mo sọ yẹn, tó máa wà ní platform yẹn. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ìjàngbara là ń jà, báwo ló ṣe kan ọ̀rọ̀ yìí pé kí Gbádébọ̀ má gba Èkó mọ́ wa lọ́wọ́, Gbádébọ̀ ọmọ Ìgbò ni o, kinní kan ni o, ká má jẹ́ kó win ní Sanwó-Olú. Ibẹ̀ ni mo ti sọ̀rọ̀. Bàbá, ṣe bí ẹ̀yin náà lẹ ní kí ló jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí ni wípé ibi tí màá yẹn sọ̀rọ̀ dé, màá yẹn ní point o. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Ẹ̀yin olórí wa, ẹ take note ẹ̀rìn. Mo ń try láti record ẹ̀rìn, ẹ jẹ́ ká take note ẹ̀rìn yẹn. Nígbà yẹn wọ́n ní ẹ Gbádébọ̀ gbọ́dọ̀ gba Èkó mọ́ wa lọ́wọ́, ọmọ Ìgbò ní o, kíní kan. Ẹ ṣebí ẹ̀ ń fúnra yín lẹ kó wa lọ búra tamulẹ̀ tẹni a gbọ́dọ̀ tẹ̀lé olóṣèlú mọ́. Kí ló wá dé tó wá jẹ́ pé ẹnu yín náà la tuntun padà wá gbọ́ sí wípé ká tún jáde síta o, ká tún yáyá, ká tún yàyà, wọn ò gbọ́dọ̀ gbé kú mọ́ wa lọ́wọ́ o? Ibẹ̀ ni mo ti sọ̀rọ̀ yìí. Kí ni mo sọ̀rọ̀ yìí tán fún? Orí àgbàlagbà fi ní ó bàjẹ́ kíní kan gbígbà ṣe ìwọ ọmọ ò tẹ̀tẹ̀ máa ń ṣe bí kò mọ̀rọ̀ sọ. Mo ní bàbá, kì í ṣe ọ̀rọ̀ mọ̀rọ̀ sọ kọ́ leléyìí, ṣe bí mo béèrè béèrè lọ́wọ́ yín ni ẹ lẹ kó wa lọ lẹ́ni a gbọ́dọ̀ ṣe búra wípé àní tẹ̀lé olóṣèlú mọ́. Kí ló wá dé tó wá jẹ́ pé ẹnu yín láti kọ́kọ́ wá gbọ́ pé ká tún lọ máa dìbò fún ọmọ Yorùbá? Ẹ má jẹ́ ká gba alábọ̀dé bọ́ra this time around. Tí irú wọn bá wà lé inú ìfẹ́ ló dùn, ẹja àgbà wọn yọ àwọn tá a bá mọ̀ lára wọn. Ẹni tá a bá mọ̀ tó bá rìnrìn ìrìn, ó ṣeé ṣe ká ti rí lára wọn tá ti ronú pìwàdà o. Ṣùgbọ́n ẹja àgbà wọn yọ. Anyway, ó lè má jẹ́ inú ìfẹ́ ló dùn lẹ́ ti gbá wọn yọ, ṣùgbọ́n ibi tí secret bá wà, bóyá a ti ń ṣe ìpàdé. Mo rí ìpàdé kan tó ń lọ lánàá tí ìyá kan dédé jáwọ́ bẹ̀ níwà, àṣẹ àwọn ará ibi ni, mi ní dárúkọ. Kọ́ tó get, ó ti ń jábọ́ lọ, ó ti ń sọ̀rọ̀ lọ, kọ́ tó get pé ìyá wèrè ti bí ni, bàbá sáré block ẹ̀. So ẹja kíyèsára. Kò ń ṣe àwọn tó tẹ̀lé Dúpẹ́ Onítìrí nìkan kọ́ ló da ìrìn àjò irú. Ẹja sòótọ́. Bí mo sòótọ́, màá kú. Bí mi dẹ̀ sòótọ́, ikú náà ni. Ṣùgbọ́n kí yá sòótọ́, kọjọ́ ọ̀la àwọn ọmọ mi kó rẹwà, ṣé kò sàn ju wípé kí wá pa irọ́ kó wá di ọjọ́ ọ̀la kán ọmọ wa máa ráre kiri? Ìyá mi á ní tó bá jẹ́ pé Kudos to ìyá mi. Ah, ìyá gidi ni ìyá yẹn. Ọlọ́run jẹ́ kó sì jẹun ọmọ kó tó jáde láyé. Ìyá mi á ní gbogbo àwọn ọmọ tí ìyá mi bí, kò sí kan méjì tí ìyá mi máa sọ. Á ní gbogbo ibi tẹ́ bá ti dé, á ní ẹ máa ṣòótọ́ o, òótọ́ ló ń gbéyàn lékè o, ẹ máa ṣòótọ́ o. Á ní òun báyìí, á ní bó o lówó títí tóun á fi jáde láyé, á ní tóun bá ṣáà ti ń ṣòótọ́, ó lóun mọ̀ pé òótọ́ yẹn á gbé àwọn ọmọ tóun bí, táwọn ọmọ wọn á dẹ̀ ṣe rere. Ìyá mi máa tako pé kéèyàn má ní òótọ́. Ẹ lẹ kó wa lọ ká lọ ṣèbúra, ẹ lẹ tó pa lọ́jọ́ náà lọ́hùn. Ọ̀gá mi Mr. Ọláyẹmí Kóìkì, wọ́n á máa gbọ́ mi báyìí, wọ́n mọ̀ sí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Kódà ọ̀gá mi left platform tí mo sọ, èmi gan mo left ibẹ̀. Mo rò pé ah, kí ni gbogbo rádaràda? So ẹja kíyèsára. Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ohun tí bàbá yìí sọ yìí, òun tọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀. Ẹja kíyèsára. Àwọn alábọ̀dé wà ń bí, àwọn tó ní wọ́n endorse èèyàn kiri. 2027 mi tuntun ń bọ̀, èrè wọn, wọ́n á tún fẹ́ sọ pé wọ́n tún endorse bàbá wọn. Wèrè ń gbogbo wọn o, wèrè ń gbogbo wọn o. Bí mo ṣe ń sọ, ṣèbáwa là ń ta ogún ìní wa fún Yíbò. Yíbò kọ́ ló fẹ́ gbalẹ̀ wa, àwa là ń ta ilẹ̀ wa fún Yíbò. Gbogbo ilé tó jẹ́ ilé tó wà lẹ́rìn ìgboro, gbogbo ẹ̀ lọ́n ti tà fún Yíbò tán. Àtúnṣe ẹ̀yọ̀ kan tó dẹ̀ wà fún ni pé ká gbalẹ̀ wa. Tá a bá gbalẹ̀ wa, Yíbò tó ra lẹ̀, tó ti ra lé yín, tó ti wo, tó ti tukọ́, ẹ ò fi á wà fún un. Tí ò bá wá lè gbé pẹ̀lú wa nígbà yẹn, á gbéra, á tà lé ẹ̀, á gbéra, á máa lọ lọ́dọ̀ tiwọn. Àwa ò lè dọ́dọ̀ tiwọn kárí lẹ́ra, wọ́n á list ẹ̀ fún wa ni. Kí ló wá dé táwa gbé ogún ìní wa tí a gbé tà? Mo sì sọ lórí ètò lánàá, second house bàbá mi, èmi ni last born. Wọ́n fi ń yé mi wípé èmi ni kí n lọ, èmi ni wọ́n yọ̀ǹda ibẹ̀ yẹn fún. Kódà ilẹ̀ plot ṣì wà lẹ́yìn ẹ̀. Wọ́n ní àtilẹ̀ àtilẹ̀, wọ́n ní èmi ni wọ́n yọ̀ǹda ẹ̀ fún ní family. Èmi dẹ̀ ń jẹ́ kó yé wọn, kò sí nǹkan tí mo fẹ́ fi property bàbá ṣe. 2004 ni bàbá tèmi ti kú, ṣùgbọ́n wọn ò bí ẹnikẹ́ni dá nínú family wa ó jáde síta lójú ayé ẹ̀mí mi kó sọ pé òun fẹ́ tà. Wọn ò bí ẹni ń dá. Bí mo ṣe sọ pé mi ì ní interest sí property tó, ẹnìkan wà lè gbé ilé bàbá mi tà fún ọmọ Yíbò. Kódà ọmọ onílẹ̀ gan ò lè ra ilé bàbá tèmi o, kò possible, nítorí pé mi ò rọra mi pín. Ẹ̀yin tẹ́ bá nẹ́bí tó ń ta lé yín fún Yíbò, tó ń ta ilé wọn fún Yíbò, ẹ já wọn wọ́n ní, ẹ kì wọ́n lọ. Ohun tí wọ́n ṣe yẹn á lẹ́yìn, á lẹ́yìn. Gbádébọ̀ tí gbogbo yín pariwo pé Yíbò ni, òun kọ́ ni ìṣòro wa, àwa fúnra ara wa ni ìṣòro ara wa. Kí là ń tọgún ìní wa fún? Bàbá tó ṣiṣẹ́ tó fi kọ́lé, ẹ ṣe jẹ́ káwa náà ká lọ ọ́sùn ká ṣiṣẹ́. Ilé bá ń wà kọ́, káwa náà ká kọ́, kọ́mọ tiwa náà kó lè máa sọ pé ilé bàbá mi nìyí. Èmi bí mo ṣe wà ń sìn, èmi ò gbàdúrà pé kí n máa sọ pé kọ́mọ mi jogún mi. Èmi gbàdúrà ní pé kọ́mọ mi ní, kọ́mọ mi lówó mówó. Ṣe bẹ́ẹ̀ kó ṣẹ̀ wá máa wojú ogún kan kiri rẹ̀, kí ló ń jogún? Ṣùgbọ́n ohun tó bá jẹ́ ti bàbá tiwọn, kọ́ wọn lè máa wò, kọ́ wọn lè máa tọ́ka sí pé ilé bàbá wọn lélẹ̀, àwọn fẹ́ renovate ẹ̀, àwọn fẹ́ túnṣe. Ṣe pé kọ́ wọn máa sọ pé wọ́n fẹ́ jogún ibi tí wọ́n á fi sọ pé wọ́n fẹ́ tà fún ọmọ Ìgbò. Ẹja wà careful, ẹja máa bẹ́tò lọ. Ẹ ṣé gan.
Ó lè báyé gbogbo wa gan jẹ́. So we don't need multitude, we need strong men, we need strong people, we need strong women that's gonna get the job done. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ọjọ́ ọ̀la wa dára tá a bá lè gba ilẹ̀ wa. Ọjọ́ ọ̀la wa dára. Àwọn people ìfìyà jẹ wá ni. Tẹ bá dẹ̀ rí, ah, Ọlọ́run o, tẹ bá dẹ̀ rí bó ṣe ń fìyà jẹ ọmọ kékeré lórílẹ̀‐èdè yẹn, Ẹ nílùú yẹn, má jẹ́ ń pè lórílẹ̀‐èdè, kò ń ṣe orílẹ̀‐èdè. Bẹ́ẹ̀ ni wọ́n fìyà jẹ àwọn àgbàlagbà, àwọn arúgbó wa. Ẹ ti rí àwọn arúgbó sí bí ìṣá. Àwọn arúgbó máa ń fine bí gan. Àwọn ọmọ ìyàwó Nàìjíríà tẹ máa rí mi ìta ló ń lọ fẹ́ ya 60 years, ó lọ fẹ́ ya sí. Àwọn colleagues mi kan tó jẹ́ pé tẹ bá rí wọn pínpín báyìí ni, 65, ó fine bàjẹ́, ó ní tí tẹ bá súnmọ́ gan lásán, ẹ bá rárá tó máa jáde lára ẹ̀. Ṣùgbọ́n despite the fact pé àwa ní good health ní Nàìjíríà, ẹ ní ìlú ilẹ̀ Yorùbá, a ní nǹkan tó wà natural ká lè jẹ. Tẹ bá rí ọmọ ìyá 65 years, tẹ bá rí èèyàn obìnrin 65 years, ẹ Yorùbá 65 years, àti dàbí arúgbó lọ́wọ́ ìyá. Mo rántí mo wà ní group school mi, tàjọ jáde school, secondary school. Hey, tẹ bá rí nígbà tí n bá wo picture àwọn tàjọ jáde, tẹ bá rí gbogbo wọn ti nírun funfun lórí tán, ìyá láǹpẹ àmọ́ kàn wojú ẹlòmíì ṣá. Ṣé mo bá wọn wí ni? Nígbà tèmi gan, nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, I was doing so well lójú tèmi, àmọ́ wà òkè gan na, I was a big boy. Ṣùgbọ́n nígbà tí mo compare picture mi ìgbà yẹn, tí mo compare sí mo rí pé ah ah, èmi gan wò pé ṣé mi lélẹ́yìí ṣá? Ìyá là ń pè é. Ṣé mo rí pé kéèyàn má balẹ̀, kéèyàn wà frustrated gan, mọ̀ pé yà mí ṣá. Ṣe rí i, màá tún wá ṣe àwọn voice note kan nípa àwọn businesses tá a máa máa ṣe tá a bá gba orílẹ̀-èdè wa, àtàwọn iṣẹ́ tá a máa máa ṣe, àti bí ìlú wa ṣe máa dára, àti ohun rere, ohun ribiribi, ohun mèremère tá a máa máa ṣe. Ẹ jọ̀wọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín o, ẹ má tẹ̀lé àwọn. Ṣe rí, Tinubu ti jáde with all force. Nǹkan tó kàn fún ní problem báyìí ni pé kò mọ wọn ní ẹlámí tó ń gbé information fún wọn mọ́. The road is closed, so they are confused. They don't know how to attack us or where to come in, and that's the surprise you're talking about. So I just want to encourage all of you, we are on the right path. Let me tell you, you may not be able to understand what goodness is, because so many people of you, you have never enjoyed life. You have never know well, you know what good life means. You have suffered all your life. I understand. I was there. I was like you. I understand what you're going through. You never knew. Ó dàbí tẹ àwọn tó ń tàn yín ni pé ẹ pé ọ̀run dá gan ni. Ẹlòmíà fẹ́ àwa endure ìyà gan pé òun lọ sí ọ̀run kan, ọ̀run dá gan. Let me tell you, ẹ tẹ́ ẹ bá notice yìí pé most of the people ńgbà míì tán bá travel kó Nàìjíríà, tán bá dé ìlú òyìnbó, ẹ máa ní pé àwọn ọmọ ọlọ́mọ wọn sọlọ́mọ bẹ́ẹ̀ ṣe wá Nàìjíríà. Ẹ ojú ti là ní, because a rí gan báyìí pé Ọlọ́run tó dá wa kò fẹ́ wa fún ìyà. Ilé ayé jẹ́ ayé ẹ, torí pásítọ̀ tó ń wàásù fún ẹ, àfáà tó ń wàásù fún ẹ, ó ń fly private jet, ẹ ó ń fly private. Ayé dùn gan, ayé dùn gan, and this life is very very simple. Gbogbo nǹkan tá à ń sọ yóò lè ah kò ní. Mo rántí ijọ́ kan tí bàbá sọ fún wa pé òun ní ọ̀rẹ́ kan, is a rich man, pé ìgbà tí òun lọ bẹ̀, wọ́n ṣàn bí àwọn kí làwọn fẹ́ jẹ, ṣé goat meat ní, ṣé kinní kan ni, pé in fact pé ẹran tán ní sínú freezer wọn for a year, ó tó wọn jẹ gan for a year. Ah, mo ṣàn rògbà pé báwo ni ṣe máa ní ẹran tó máa tó jẹ for a year, pé that person must be a very rich man. Mo ṣàn wò ni, àṣé ò sí kankan bí àṣerọ́ ni. Èmi gan tí mi lówó gan, tí mi ń ṣe kinní gan, ẹran tí máa jẹ láti ẹran tí a ti rà láti ṣé November last year ni àti ìjẹ tán, because it is easy here. It is very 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 easy here. A máa lọ sí farms, farms ló máa ń pè é. A máa lọ sí farm, a máa lọ rẹran ògúnfe, báyà ògúnfe báyà $400, ẹ̀ra méjì, ẹ̀ra èmi àtẹnìkan àlejò pín odidi màálù, àbáwá mẹ́ta máa pín màálù, ẹ̀ra chicken bíi 100, ẹ̀ra gbogbo ẹ̀, ẹ̀ kàn tó gbogbo ẹ̀ sínú freezer, ẹ̀ ti máa portion ẹ̀ sínú Ziploc, ẹ̀ kàn fi sínú freezer, ẹ̀ máa mú almost like every week la máa ń sóúnjẹ. Ẹ máa mú, ẹ máa mú chicken, ẹ máa mú beef, ẹ máa mú ògúnfe, ẹ máa mú, ẹ lè jẹ tán because you take like eight eight portions per month. Báyẹ̀ dẹ̀ lè pín sí 100 or 200 portion, ibo lẹ ti fẹ́ jẹ tán? Iná wà, gbogbo ẹ̀ wà. Ara nǹkan tá a fẹ́ nílùú wa nìyẹn. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ọ̀bẹ yẹn dìde o. Ẹ má gbọ́ nǹkan tí àwọn olóṣèlú bá ń sọ. Bá ńlá wèrè ní wọn, olórí burúkú ni wọn o. Àwọn ìyàwó wọn àtọmọ wọn wà bí o, àwọn nìkan náà wà Naija o. Tó bá dẹ̀ ṣẹlẹ̀ báyìí, ọmọ wọn máa kánlẹ̀ ni. Á dára fún wa o. Thank you so much as we look forward for the official declaration of our sovereign nation by our professor, Professor Banji Akintoye. Ojú wa rere o. Ẹ ṣé.
Àmín àṣẹ.
Ẹ káàárọ̀ nínú Ìfẹ́lódùn o. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà inú ilé o. Mo kí bàbá wa.
Abẹ́rẹ́ mú tójú tí mú tó fìdí ṣe gbọ̀gbọ̀ lọ́dún fagbede méjì ṣe bọ̀rọ̀bọ̀rọ̀. Bí ẹ ṣe fi agbede méjì ṣe bọ̀rọ̀. Àárí àwòrán yín mọ́ o.
Ẹ má da kíní lóhùn, òun ló ń ṣèṣekúṣe, ó máa fi yọ kù.
Àti rí yín báyìí. Bẹ́ẹ̀.
Ẹni tí mo dé.
Alábàǹgádà.
Gbogbo ajá mi dáadáa.
Alábàǹgádà.
Yorùbá gidi ní mí.
Ẹ ṣeun. Representing.
Bẹ́ẹ̀ ni o, mo kí gbogbo lé o, mo dẹ̀ kí yín kó àpérò látàárọ̀. Nǹkan àdáwọlé wa yìí, àní pòfo ń bẹ̀ o.
Àṣẹ ìdìbò rẹ̀.
Ire la máa rí. Gbogbo ibi tí wọ́n ní gbogbo ibi télégbèdè bá fọwọ́ bà, dídún ló ń dún. Igi tá a máa fọwọ́ bà lénìí lóríṣiríṣi ni gbogbo ẹ̀ ló máa dún.
Àṣẹ, àṣẹ.
Ó dẹ̀ máa dún sí owó, máa dún sí iyì, ó máa dún sí ayọ̀ ni.
Àṣẹ o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kà mí yẹ láti wá sọ̀rọ̀ díẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí láti lè jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó òyìnbó máa ń pè ní gravity.
Ẹ fún ẹ̀yin tí ẹ bá dá ohùn yẹn mọ̀, bàbá wa Mr. Akínọlá George, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ ní mítì tí wọ́n ṣe pẹ̀lú YSDN lánàá. So níbẹ̀ láti rìkọ́dù ohùn bàbá tó pé bàbá tún sọ̀rọ̀ akin bí bàbá ṣe máa ń sọ. Ẹ máa bá wa ká lọ, ẹ má jẹ́ kó sún wa o, bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ kó rẹ̀ wá. Odò á gbé wa o, kò ní gbé ọ̀dàlẹ̀.
Bí ọ̀rọ̀ yẹn ṣe wúwo sí ni tó máa jẹ́ pé ó máa jẹ́ kẹ́ ẹ lè mọ nǹkan tá à ń fojú kó, nǹkan tá à ń fi ojú kò ní ilé ń bí báyìí. Nàìjíríà lèmi wà o, nílẹ̀ Yorùbá ń bí. Màá bá yín sọ̀rọ̀ ìwúrí díẹ̀ ìṣẹ́jú kan àbí méjì. Màá bá yín sọ̀rọ̀ lórí nǹkan tí à ń dojúkọ. Then màá dẹ̀ tún bá yín sọ̀rọ̀ ibi tí ilẹ̀ Yorùbá yẹ kó wà, ibi tá a jẹ́ pé àfojúsùn gbà lọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìwúrí. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀ tó máa ń sọ pé àwọn Haúsá ní gbà yẹn, àwọn Málà ní gbà yẹn, Yorùbá ti lè ṣojoojù, Yorùbá ti lè, wọ́n máa ń sọ̀rọ̀ ẹ̀yà ara wọn lẹ́yìn, èpè àwọlẹ̀ ló ja Yorùbá nǹkan kan. Those are defeatist statements. Ẹni tí ò ní nǹkan ṣe ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá gbéra yín lárugẹ, àwọn tó kù àbá yín gbé lárugẹ, wọ́n á gbé yín lárugẹ. Tẹ́ bá sọ pé tiyín ló ọ̀rọ̀ tiyín ló wúwo jù, àwọn iná gbà pé ọ̀rọ̀ tiyín ló wúwo jù. Ẹ ní lọ síbì kan kẹ́ máa gbé ọ̀rọ̀ ẹlòmíì ga, kẹ́ máa retí yín lẹ̀, kẹ́ dẹ̀rù pé ẹ lè mókè, ẹ lè mókè bẹ́ẹ̀ yẹn. Tó máa rọ̀ wá, máa bẹ̀ wá, ká bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ pẹ̀lú ká gbé ọ̀rọ̀ Yorùbá ga, kó jẹ́ pé gbogbo nǹkan tá a bá ń sọ, a fi ń ṣe ìwúrí fúnra wa ni. Ẹ ṣe mọ̀ pé ìlú kọ̀ọ̀kan wọn ò ṣẹ́gun ilẹ̀ Yorùbá rí nínú ogun. Ogun tílẹ̀ Yorùbá dẹ̀ jà, wọ́n lọ síbi, torí mo bẹ̀rẹ̀ sí káwọn gbà kan, ogun gbanámú, ogun jálumi, ogun múgbámúgbá, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Eré ta bára wa jà, eré ta bọ́ta jà, oríṣiríṣi bẹ́ẹ̀. Yorùbá ò kì í sá fógun, ṣùgbọ́n Yorùbá máa ń dun ọ̀rọ̀, wọ́n máa ń ro ọ̀rọ̀ ní àròjinlẹ̀ kan tó gbéra ni. Eléyìí tá à ń ṣe ìsìn ọdún mélòó láti fi ń pè ṣe ìpilẹ̀ṣẹ̀ nǹkan tá à ń ṣe? Ó ti pẹ́ díẹ̀. Kì í ṣe pé bóyá àmọ́ nǹkan tó yẹ ká ṣe, ṣùgbọ́n wọ́n ní ẹjọ́ la máa ń rò ká tó.
Síjà. Ẹ jẹ́ ká kọ́kọ́ rò ó dáadáa la ṣe ń rò ó látijọ́ yìí. A dẹ̀ ti rí i pé kò sọ́nà míì tá a fi lè jáde kúrò lóògbèkùn tá a wà yìí láì jẹ́ pé agbégbèsè mi. Bọ́rọ̀ ṣe ń lọ yìí, ìgbésẹ̀ tá a fẹ́ gbé, ìgbésẹ̀ tó máa yọ wá kúrò nígbèkùn ni ní àyọ̀tán, once and for all time. Ìgbésẹ̀ pátápátá, ìgbésẹ̀ tó yẹ pé lẹ́yìn ìgbésẹ̀ yẹn kò sí ìgbésẹ̀ míì mọ́ ju ìgbésẹ̀ ayé tó dáa fúnlẹ̀ Yorùbá, ju ìgbésẹ̀ oríṣiríṣi accomplishments tí Ọlọ́run ti tọ́lọ́run ti sọ pé a máa ní tàdé máa gbé. A lè bẹ̀rẹ̀ sí ìgbésẹ̀ ká máa gbé ìgbésẹ̀ tó dáa, ìgbésẹ̀ tá a máa fi dé gòkè. Ká bẹ̀rẹ̀ pẹ̀lú pé ẹ Yorùbá ẹnu Yorùbá òkú, ẹ Yorùbá tó bá já wọn ni, tí ó bá já wọn ìlú mi ni wọn nígbà ẹ má yẹ ká sọ yìí mọ́. So ìyẹn ọ̀rọ̀ ìwúrí. Ìkejì ni pé nǹkan tó kò wá, kí ló kò wá lójú? Torí kí la fẹ́ ṣe lénìí? A fẹ́ raise owó ni, a fẹ́ raise owó, ṣùgbọ́n àwọn èèyàn gbọ́dọ̀ mọ ìdí ẹ̀ tán fi gbọ́dọ̀ tọwọ́ bà kù. Ẹni tó bá fẹ́ mú dọ́là 10 lẹ̀, tó bá gbọ́ ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí, á tọwọ́ bà kù, á mú $100 lẹ̀. Torí nǹkan tó ń ṣe wá, ẹ̀yin tẹ́ wà lókè òkun, mi ì lè sọ pé mo envy yín ni pé ẹ wà lókè òkun, torí ẹ mọ nǹkan tó ń lọ tààrà ń léjú ilé tá à ń gbọ́ lórí social media, tá à ń rí ká fáwọn èèyàn wa kọ̀ọ̀kan tó ń wálé. Ṣùgbọ́n àwa tá a jókòó sí ilé, àwa là ń fojú piná yẹn o, àwa là ń rí gbogbo ìríkùrí yẹn lójoojúmọ́. Ọlọ́run níjà rí ìríkùrí o.
Àṣẹ.
Ṣùgbọ́n ìríkùrí yẹn pọ̀. Kìdá ń ṣe pé irú èmi báyìí, kì í ṣe pé mi ní àǹfààní láti jáde. Mo ní àǹfààní láti jáde, mo ń jáde kúrò lójoojúmọ́, ìgbà àsìkò tó wá sí mi mo ń jáde. Ṣùgbọ́n kí ló dé máa jókòó pa sí báyìí? Torí èrò tèmi, ìṣípayá tọ́lọ́run fún mi ni pé mo ní ipa láti kó nínú ọ̀rọ̀ yìí tó wà lẹ̀. Ipa tó yẹ pé ó nípọn, ipa tó yẹ pé bíi pé Ọlọ́run fi hàn mí ni pé báyìí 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 lọ̀rọ̀ wá dẹ̀ ṣe máa jẹ́. So iṣẹ́ tèmi lè ṣe, sacrifice tí mo lè make lọ́nà ni mo ń ṣe yìí. Tó yẹ pé mo jókòó pa sílé, mo fẹ́ wo bá ṣe máa bá ọ̀rọ̀ yẹn ká máa ṣe àṣeyọrí lórí ẹ̀. Lákọ̀ọ́kọ́, ẹ ti rí ibi tó ń jẹ́ pé wọ́n ti àwọn ará bíbà yìí, wọ́n ti wọ oko. Wọ́n á mú gbogbo èrè oko tó wà níbẹ̀, bá gbára ni o, iṣu ni o, gbogbo nǹkan tó wà bẹ̀ wọ́n á gbé fún màálù wọn. Ìgbà tó bá yá, wọ́n tún rí wọ́n tó bá rí àgbẹ̀ ńbẹ̀, wọ́n á ní kí làgbẹ̀ yẹn ń ṣe lórí oko ẹ̀ ní o. Tó bá gé lápá, wọ́n á gé lẹ́sẹ̀. Tó bá gé lẹ́sẹ̀, wọ́n á gé lọ́rùn, wọ́n á kúkú pa rárá. Ìyẹn nílẹ̀ Yorùbá o. Àkọ́kọ́ rò pé bóyá kíní yẹn mistake.
Ẹ a kú ètò látàárọ̀. Ibi tí bàbá wa Akínọlá George tí wọ́n ti sọ̀rọ̀ ń sìn, mo wá kí gbogbo wa lọ, tá a bá parí program, ẹ já lọ wo new video tí bàbá Oríyọmí Hamzat tí wọ́n ṣẹ̀ release síta lénìí. Bóyá ìní náà release ẹ̀, bóyá àná, mi wá lè sọ, but àsàgbà tí mo wò ó lẹ́ẹ̀kan lórí page wọn, mo rí i pé like bíi 2 hours ago lọ́sàn-án ìní ni wọ́n release ẹ̀. Mi wá mọ̀gbà tó ń ṣe fídíò yẹn tí bàbá Oríyọmí Hamzat ti ń pariwo bí Fúlàní ṣe gé ṣá àwọn kan, nínú oko wọn, torí pé wọ́n tẹ̀ fẹ́ gé orí bọ̀bọ́ kan, ó wá fi ọwọ́ wá fi gbà á, ó wá fi ọwọ́ fi gba àdá yẹn. Ìbéèrè mi lọ́wọ́ bàbá Oríyọmí Hamzat ni pé, because bí bàbá ṣe ń sọ̀rọ̀ nínú fídíò yẹn, bàbá ń sọ̀rọ̀ bíi pé àwọn ò mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Bàbá, ṣé ẹ̀ lẹ́ mọ̀ ni wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀? Ṣèbí akọ̀ròyìn ni yín. Ṣé ó ṣẹ̀ ń ṣẹlẹ̀ ní Ìbàdàn tẹwà yẹn ni? Ṣé ó ṣẹ̀ ń ṣẹlẹ̀ láwọn Ìbàràpá, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn kó tó di ìgbólóyè jáde sí wọn gbà yẹn? Ṣé ó ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni? Mélòó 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 ló ti ṣẹlẹ̀ sọ́wọn àgbẹ̀? Bàbá Oríyọmí Hamzat ṣẹ̀ wá jáde lénìí. Ah, ẹ ah, ṣé pé kinní wọn ti wá lè tó yẹn, kinní kan ìgbà ṣe ó sì ń já gbogbo yín jẹ ní o. Bẹ́ẹ̀ ni, bí ẹ fẹ́ bí ẹ kọ̀, olóyè ẹ ní gbogbo yín máa gbà fún ajé. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, olóyè Ìgbòho Òòṣà òní gbogbo yín máa gbà fún. Tó bá wù yín kẹ́ jáwọ́ nú ọ̀tẹ̀, tó bá wù yín kẹ́ má jáwọ́, ìkóríta ta dé àbẹ nìkankan mọ́. Bàbá wa ń pretend. Nǹkan tó tiẹ̀ wá ń dùn mí nìyẹn bẹ́ẹ̀. Wọ́n wá ń pretend. Ọjọ́ ta ti ń pè yín, ta ti ń pè gbogbo yín, ẹ ṣáàjọ sowọ́ papọ̀, ẹ ṣáàjọ jàjà tó wà lẹ̀ ẹ́. Gbogbo yín owó lẹ̀ ẹ̀ ń kó jọ kiri, gbogbo yín owó lẹ̀ ń kó jọ kiri. Bàbá Oríyọmí Hamzat ni mo bá sọ̀rọ̀ o. Wọ́n wá jáde síta, wọ́n wá pariwo, "Ah, ẹ wo bí Fúlàní ṣe ṣáyàn, ẹ ṣe kíní kan ìgbà ṣe." Ìbéèrè mi ni wípé ṣé bàbá ṣe mọ̀ ni wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ̀yin èèyàn mi, ẹ lọ wo fídíò yẹn, ibi tí mo ti ń sọ̀rọ̀ ó máa yé yín dáadáa. Kì í ṣe pé mò ń bú bàbá, ṣùgbọ́n kí ló dé tí bàbá ń ṣe orójú pé tí wọ́n ń ṣe bí wọ́n pretend bíi pé àwọn ò mọ̀ kankan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni pé wọn ò mọ̀ pé Fúlàní attack? Ṣebí the same bàbá yìí náà la rí lọ́jọ́ kìíní àná tó ń jáde síta tí wọ́n ń sọ wípé ṣe ni Ìgbòho ń parọ́ mọ́ Fúlàní, pé kì í ṣe Fúlàní kan ló pa Dr. Aborode. Ṣé gbogbo wa náà la jọ wo fídíò yẹn náà gbà yẹn? Gbogbo wa la jọ rí program tí bàbá ṣe ń pa yẹn gbà yẹn. So ó ti wá dójú ẹ̀ ń sìn, ẹ ti wá lè sùn tọ̀rọ̀, ẹ ti wá lè sọ pé Fúlàní ni. Ṣé ẹ̀ náà ti wá lè sọ yí pé Fúlàní ni? Bàbá Oríyọmí Hamzat, mi ò bú yín o. Kò dẹ́ ṣe pé bóyá àwa ń bẹ̀rù yín la fi ń sọ pé a bú yín, ṣùgbọ́n ká bọ̀wọ̀ fún ẹni tó bá yẹ ká bọ̀wọ̀ fún. Ìyẹn ìkíní. Ìkejì, ẹni tó gbélé iṣẹ́ kalẹ̀, bó bá ṣe ní ká ṣe bá òun ṣe nǹkan, bẹ́ẹ̀ ni ká ṣe bá ṣe. Nǹkan tó fà á nìyẹn tí mi fi mọ nǹkan tó yẹ kí n sọ sí yín, pé ẹ̀yin àgbàlagbà wọ̀nyí, ẹ̀yin lẹ kó bá ilẹ̀ Yorùbá débi tó délé ni, ẹ̀yin lẹ fà á. Nígbà tí èèyàn ò lè gba àwọn mẹ̀kúnnù kalẹ̀, tó tún jáde sí tí àwárí èèyàn kan tó dìde tó lóun fẹ́ gba àwọn èèyàn tí Fúlàní ń pa, tí ẹ̀yin kan tó wá jáde síta ẹ sọ pé irọ́ ni o, ẹ kò rí bẹ́ẹ̀ o, kì í ṣe Fúlàní kọ́ ló. Kí ló ń ṣe ẹ̀yin bàbá yẹn náà? Já bira wa, já sọ tọrọ, èyí tó bá jó nǹkan ẹja sọ, bá sọ tó à kú, ẹ dẹ̀ ṣèké ẹ̀ kú, ṣùgbọ́n ẹ̀san ẹ̀ kọ́. Ohun tí mo wá ká bira wa nìyẹn, ẹ̀san ẹ̀ kọ́. Ẹ̀san dẹ̀ ní ó máa ń ké láti orí ìran kìíní lọ dé ìran kejì, ìran kẹta. Ẹ̀san Nǹkan tó gùn ni o. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ ohun tí ẹ̀ ń gbìn kalẹ̀ de àwọn ọmọ yìí kò dáa, kò dáa. Bẹ́ẹ̀ náà lẹ ṣe ṣe lọ́jọ́ kìíní àná nígbà tí Tàfà Adéoyè. Ibẹ̀ kọ́ ni mo lọ. Ẹ já tẹ̀síwájú ká gbọ́rọ̀ bàbá wa Akínọlá ká tó mú ètò yẹn, ká tó mú wá sí ìdánudúró.
Mistake ni àbí bóyá kò wọn ò àṣìṣe wọn ni. Bọ́ àwa kan ti mọ̀ láti ọjọ́ tó ti pẹ́ pé wọ́n èrò wọn ni, agenda wọn ni wọ́n ń fẹ́ ṣe. Wọ́n mọ̀mọ́ máa fẹ́ ṣe nǹkan tó ń ṣe níbi kan ó níbi tó ń lọ. Wọ́n dẹ̀ ti sọ ibi tó ń lọ yẹn láti 1804 náà ti sọ pé wọ́n ní wọ́n máa conquer gbogbo ilẹ̀ tó ń jẹ́ Nàìjíríà yìí. Wọ́n máa conquer ẹ̀ láti desert títí dé òkun, láti ilẹ̀ aṣálẹ̀ títí dé òkun. Wọ́n ní ẹni tí ò bá dẹ̀ gbà pé tí ò bá gbà pé kán ṣe pé wọ́n á fi ẹ̀jẹ̀ wọn wẹ orí òkè, wọ́n á fi ẹ̀jẹ̀ wọn wẹ orí ilẹ̀, wọ́n á fi ẹ̀jẹ̀ wọn wọ ibi tílẹ̀ ti lọ, wọ́n á fi ẹ̀jẹ̀ wọn wẹ inú.
Happening now? What did you answer?
God forbid. Ọlọ́run nígbà fún ọ, ẹ̀jẹ̀ bá wa meet.
You are there. Please, I'm looking for potatoes. I
Ẹ̀jẹ̀ bá wa mute.
Can't find it.
Ẹ̀ so nígbà tó wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, àkọ́kọ́ rò pé rí i, ṣùgbọ́n wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní Nàìjíríà náà mú ní.
I saw it yesterday.
Please, can you mute? Whoever is talking, can you please mute your microphone?
Kí ni ìtumọ̀ eléyìí? Pé Nàìjíríà tí wọ́n ní, pé òyìnbó ló wá ń disturb wọn gbà tó ń conquer bọ̀ láti aṣálẹ̀ yẹn, desert. Pé ńgbà tó òyìnbó dẹ̀ ń lọ, òyìnbó gbé Nàìjíríà yẹn náà ti kó jọ yẹn, òyìnbó gbélé wọn lọ́wọ́ pé tiwọn ni. Èyí àwọn Fúlàní mò ń sọ o. Now, àwa tá a jẹ́ Yorùbá, jẹ́ pé a jẹ́ alágbára ilẹ̀ Oòduà, gbogbo adúláwọ̀ ló mọ̀ pé àwa lọ́ba. Ṣé àwa gba irú statement ìranù bẹ́ẹ̀ yẹn ni? So a gbọ́dọ̀ pakú mọ́ wọn lẹ́nu, a gbọ́dọ̀ lé wọn padà báwọn bá ńlá bàbá wa ṣe lé wọn padà ní ogun Jálumi ní àti ogun Òṣogbo initial ní Òṣogbo in 1840 àti ogun Jálumi ní 1878. A gbọ́dọ̀ lé wọn padà. Eléyìí tó bá tì ń wọlé nu wọn, kó mọ̀ pé ilẹ̀ máa ga jù lọ, abẹ́ ìpẹ́lẹ̀ Yorùbá ló máa sùn. A gbọ́dọ̀ ní mindset yẹn. A gbọ́dọ̀ ní mindset yẹn pé jẹ́ pé kó yé gbogbo wa pé, ẹ má bínú, kíní ló ń ṣe ṣekúṣe o. Ẹ kó yé gbogbo wa pé nǹkan tá a gbé dání sí nìyẹn. A fẹ́ ja ìjàngbara àkọ́kọ́, torí ní ìta ja ìjàngbara 1960 yẹn, Yorùbá kọ́ ló gbòmìnira o. Yorùbá kọ́ ló gbòmìnira. Nàìjíríà tó yìnbó create náà fún ní òmìnira. Yorùbá sì wà lóko ẹrú láti gbà yẹn títí di bá ṣe ń sọ̀rọ̀. Yorùbá yẹn sì fẹ́ ja ìjà ìjàngbara yẹn ni. Àwọn dẹ̀ máa ń pòwe kan wá pé ok, owó yìí ò ní kẹ̀kẹ́ ìhìnrere. Ẹ fẹ́ jàjà jàngbara, ẹ lè lẹ ní ní báńkì, irinṣẹ́ wo lẹ ti rà á lẹ̀? Bó tẹ̀ jẹ́ rally, ordinary rally lẹ fẹ́ ṣe, mélòó mélòó nú ẹ̀ lẹ jẹ́ pé ẹ fẹ́ kó àwọn èèyàn jọ. Ayé ìgbàlódé ni ayé high tech. A lè jarú ìjà yìí without high technology. Kò sí bá a ṣe máa kó irinṣẹ́ ìgbàlódé jọ láìsí owó. Kò sí máa ṣe máa bá àwọn ará bíbá ifá nígbà tí Buhari wà ń bẹ̀. Buhari eléyìí tá a mọ̀ ní o, Buhari fún wọn ní 100 billion. Yàtọ̀ sí yẹn, ministry kan wọ́n pè ní Ministry of Humanitarian Affairs. Obìnrin tí Buhari gbé síbẹ̀, oṣooṣù ló ń fún àwọn Fúlàní herdsmen lówó. Wọ́n ní wọ́n fi ń ṣe humanitarian affairs fáwọn èèyàn. Wọ́n kó oṣooṣù, billions upon billions.
Òun ló jẹ́ kó gbogbo irinṣẹ́ tẹ̀ ń rí lórí gbogbo àwọn ohun ìjà tẹ̀ ń rí lórí íńtánẹ̀tì yẹn, òun ló jẹ́ kó lówó láti rà á jọ bẹ́ẹ̀ yẹn. Àwọn tá à ń bá fà á nìyẹn o. Èmi ò sí nínú ìwà bí pé ká máa fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Mo máa sọ ní pàápàá náà máa ń họ ìfọ̀n bí òṣòmi àṣejì. Bọ́rọ̀ wa ìṣe wà, wọ́n ní wèrè nínú wọn fi ń wo wèrè ta. Wèrè ta ti surround wa ń sìn, wọ́n ti yí wa ká. Wèrè ta ti wà ní gbogbo agbègbè wa. Kò sí ìlú tán sí. Ẹ jẹ́ kí n sọ fún yín, èmi tí mò ń sọ̀rọ̀ yẹn, I'm speaking with full authority. Torí pé mo mọ nǹkan tó ń lọ. Mo ti káàkiri in my capacity as deputy chairman of YSDM Homeland. Kò sí agbègbè, kò sí ìpínlẹ̀ tí mi ti lọ tó jẹ́ ti Yorùbá. Mo ti lọ sí Ondo State, mo ti lọ sí Èkìtì, mo lọ sí Kogi, mo lọ sí Ọ̀yọ́, mo lọ sọ́ṣun pẹ̀lú àwọn èèyàn mi ni o, tí gbogbo wa kókóra wa sínú ọkọ̀ táfẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àwọn ibi tá à ń sọ yìí. A lọ sí Kwara, a lọ sí Ògùn, ṣùgbọ́n Ògùn ni mò ń gbé, so kò nídìí kéèyàn ṣe máa ṣe iṣẹ́ ìròyìn títí àti dé títí dé Lagos State, gbogbo ẹ̀ láti dé. Kò síbi tí wàhálà yẹn ò sí, ẹ̀yin èèyàn mi. Èkó, Kogi, Kwara àti Òkè Ògùn ní Ọ̀yọ́ State, ibẹ̀ ni wàhálà yẹn pọ̀ jù sí. Wọ́n tún ti wá fi Ondo State, wọ́n ti fi kún sí. Wọ́n ṣe ń wọ Ondo State náà ṣe ń wọ Èkìtì, náà ń wọ Ògùn, náà ń wọ gbogbo àwọn ìpínlẹ̀ wa káàkiri. Wọn ò dẹ̀ fi bò pé wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Wọn ò fi bò pé wọ́n fẹ́ pa àwọn èèyàn tó wà ń bẹ. Ojoojúmọ́ náà pààyàn. Tẹ́ bá rí àwọn nǹkan tí ojú mi ti rí nínú ìrìn àjò wa, ẹ wò ó, ẹlòmíì tó bá rí kò ní lè sùn, ẹlòmíì ò ní lè jẹran fúnjọ́ 3. Àwọn ìdojúkọ tó ń dojúkọ wá nìyẹn o. Ṣùgbọ́n ṣe rí ẹ, ìjọ kan nìyẹn máa ń kọ́ pé má fòkó mi dá ọ̀nà, ìjọ kan là á kọ́. Àgbàrá òun nílé gbé lọ, onílé ní ò ní gbà fún tó ṣe bí òwe ẹ̀yìn àgbà. Mo fẹ́ sọ fún yín pé nǹkan tá a dáwọ́lé yìí, ó ṣeé ṣe, ó dẹ̀ ṣeé ṣe lọ́nà àrà tá a bá fọkàn sí, tá a dẹ̀ náwó sí. Tá a bá fọkàn sí, tá a dẹ̀ náwó sí, ó ṣeé ṣe lọ́nà àrà. Àwọn ọmọ kúnlẹ̀, àwọn èèyàn tó yẹ pé wọ́n fẹ́ bá wa ja ìjà yìí, torí ìjà ni o, àwọn ẹni tó bá ń tanra ẹ̀ bá kó dara wa síta tá a ṣe rálì, ìjà náà là ń jà. Wọ́n dẹ̀ gbá wa létí, tá a gbá wọn létí lẹ́ẹ̀mejì, mẹ́ta, mẹ́rin, ìjà náà ni o. Wọ́n dẹ̀ ní pé ara ìjà lẹ́yìn wà, ọ̀nà tá a bá fi lè jà ní o, bó jẹ́ ti lé ni, ara ìjà náà ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ló bá owó lọ, gbogbo ẹ̀ ló lànà ìnáwó. Mo dẹ̀ fẹ́ sọ fún yín ká ẹ lè mọ̀ pé ó ṣeé ṣe. Màá ka àwọn ìlú bíi mélòó kan fún yín tó yẹ pé wọn ò tó nǹkan, ṣùgbọ́n wọ́n bá alágbára jà, wọ́n dẹ̀ ṣẹ́gun, wọn borí alágbára yẹn.
Ẹ ṣé gan ni. Ibi tí bàbá ti fẹ́ sọ̀rọ̀ yẹn, a ní lè play lórí afẹ́fẹ́. Wọ́n ní kí tinú máa gbénú. A ní lè play yẹn. Àṣírí ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa láti bí wákàtí kan sẹ́yìn. Ẹ ṣé gan ni. Àwa là á máa wá o, ẹ̀yin náà ni a sì máa bá. A ní wára wa tì o. Mo gbà ládùúrà. Ohun tá à ń jà fún yìí, àjọ máa délẹ̀ lérí o. Ẹnì kankan wa ò ní sọnù. Ẹ̀mí wa ò ní bá lọ o.
Adélẹ̀ lérí. Ọba mi Èdùà tó ṣílẹ̀kùn ọjọ́ ìní á gbalẹ̀ wá fún wa lọ́wọ́ àwọn ọ̀tá amúnisìn. Mo kí yín, ẹ ṣé gan ni, ẹ ṣé gan gan ni, àmọ́ lóore. Ẹ̀yin tẹ́ share, ẹ̀yin tẹ́ comment, ẹ̀yin tẹ́ like, ẹ ṣé gan ni. Ọwọ́ tẹ́ fi ń ṣe ẹ̀ ní fi gbọ́mọ sí wọn, ẹ ṣé gan ni, àmọ́ lóore o. Ẹ jẹ́ ká tó pàdé lé orí ètò lọ́la fún àkọ́tún, fún ìṣítí, fún ọ̀rọ̀ ìgbáradì gbogbo ẹ̀ tó ń bọ̀ ní ojú ọ̀nà. Ọba mi Èdùà á jí wa sí afẹ́fẹ́ ayọ̀ ní ọ̀la tí ń ṣe ọjọ́ ajé.
Wọ́n ti ní ká sọ fún wọn pé wọn ò gbọ́. Àmọ̀tẹ́kùn máa ṣe gbà mọ́ bàbá ló jẹ́. Àfi kí wọ́n forí balẹ̀ fọ́mọ aládé. Wọ́n ti ní ká sọ fún wọn pé wọn ò gbọ́. Àmọ̀tẹ́kùn máa ṣe gbà mọ́ bàbá ló jẹ́. Àfi kí wọ́n forí balẹ̀ fọ́mọ aládé.
Kárẹ́mọdé yìí, òun rẹ̀ ò ní há. Àbòsí wà lórí ọ̀rọ̀ amalgamation ilé wa láti ọdún 1914 tí àwọn òyìnbó gbélé wa lọ́wọ́ nígbà tí ojú dúdú ọ̀tọ̀ọ̀tọ̀ la wà tẹ́lẹ̀, Yorùbá, Haúsá, Ìgbò, di ọdún 1913 ó tó di pé àwọn òyìnbó dà wá pọ̀ pé ká máa fi tipátipá ṣe pọ̀ láìsí ẹ̀yà kan náà. Wọ́n dọ́gbọ́n fa Haúsá mọ́ra pé wọn ò lajú, pé wọn ò gbọ́n. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n lu ète pé kí wọ́n máa jẹ olórí wa títí ayé. Ojú ti là tí oníkálukú máa lọ sí ẹnu ọ̀nà ilé bàbá rẹ̀ ló lè rílé pọ̀ lálàáfíà o. Ó tó gẹ́ ìyá 100 ọdún lé. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ akin. Èdè wa ò papọ̀, oúnjẹ wa ò jọra wọn, ìmúra wa yàtọ̀ gédéǹgbé, àṣà wa kì í ṣe ọ̀kan ṣoṣo. Kò sí ìjà ẹ̀sìn láàrin àwọn ọmọ Yorùbá. Ó yé Elédùà láti dá àwọn ọmọ Odùduwà bẹ́ẹ̀. Èèyàn sì lè bá kádàrá jà kó má jẹ̀bi. Babaláwo, àfáà àti pásítọ̀ jọ ń gbé pọ̀ ní òrùlé kan ṣoṣo. Ọkọ lè jẹ́ mùsùlùmí, kíyàwó jẹ́ kìrìsìtẹ́nì, kí ọkọ jẹ́ babaláwo, kíyàwó máa kírun. Kí wà lọ́wọ́ kò béwu dé, ọmọ lè yapa ẹ̀sìn. Ọlọ́run ló dá wa Yorùbá bẹ́ẹ̀ pẹ̀lú ìfẹ́. Biafra ti ṣe tán, wọ́n ti ń lọ. Odùduwà kílẹ̀ ń wò, ọmọ Yorùbá. Ó yá, ẹ jẹ́ káwa náà kẹ́rù wa.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the work closer to your doorstep.
Koiki Media. Koiki Media.